Fẹ́ dàgbàlagbà kó má gbọ̀ wá lọ́wọ́ àrígbó. Ìgbẹ̀yìn mi jẹ́ dùn. Ìgbẹ̀yìn o. Ìgbẹ̀yìn mi jẹ́ dùn. Ìgbẹ̀yìn mi jẹ́ ẹnikẹ́ni tí wọ́n bá nípa tó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì rẹ̀. Lẹ́nì kejì rẹ̀. Tọ́jú rẹ̀. Jàre tọ́jú rẹ̀. Ẹni tó bá fẹ́ dàgbà. Tó bá fẹ́ dàgbà. Kó má gbàrúgbó lọ́pàá. Ìṣẹ̀dá mi mo di ọmú o, òwúrọ̀ mi jẹ́ dùn o, ọ̀sán mi o, kò sàn mí gbẹ́dẹ́gbẹ́dẹ́. Ọjọ́ alẹ́ mi jẹ́ sunwọ̀n, má jẹ́ dàgbà ya mo bẹ́ orí. Ayé mi kó má di rádaràda, káyé má fọmọ ṣe pàṣọ fún mi. Bó bá dọjọ́ alẹ́ mi o, kí màmá ra kó kú. Jẹ́ ìrọ́mọ ṣe kẹ́mi o, ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀ o. Ẹlẹ́dàá mi mo di ọmọ. Ìgbẹ̀yìn mi, ìgbẹ̀yìn mi jẹ́ dùn o. Jẹ́ dùn o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa tó bá nípa láti ṣèrànlọ́wọ́ láti ṣèrànlọ́wọ́ lẹ́nì kejì rẹ̀. Lẹ́nì kejì rẹ̀. Tọ́jú rẹ̀. Kò bá tọ́jú ẹ̀. Ẹni tó bá fẹ́ dàgbà. Torí tó bá fẹ́ dàgbà. Ọ̀pọ̀ pa lọ́wọ́ arúgbó.
Kí ló dé?
Tálẹ̀ béèrè.
Títa ní béèrè sẹ́nu ọ̀nà lè bàbá yín níbí ni.
Ọ̀rẹ́ mi, mo bá ní kí n rẹjú kí n sinmi díẹ̀ ń bò.
Ẹ sinmi díẹ̀ níbo? Ẹ lọ́wọ́ dídé. Ah, àyà mi ti já. Ah, ẹ̀rù bà mí pé wèrè wo ló wá sùn lẹ́nu ọ̀nà. Bá ṣe pé inú lẹ́ni mo gbà sílẹ̀kùn yìí, níbi kìíní ilẹ̀kùn, àbí tì í sí kọ́tà yẹn ti wá bí kankan bọ̀.
Kò lè kọ́ èèyàn ni.
Èèyàn ni bọ́lọ̀ ṣe rí nìyẹn. Ìjọba ń pa wèrè náà ni ẹ máa pọ̀ lẹ́bí. Ẹ̀dìdẹ́ kájí láti ẹ̀ka ẹ̀ máa lọ. Ẹ sọ̀rọ̀ yẹn rí ibú káàkiri káàkiri.
Ẹ̀dá ẹ jẹ́ rọra jókòó sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ máa tajà yín lọ, ajé ó sì wá.
Ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Tí àwọn èèyàn bá rí ṣé wọ́n wọlé báyìí? Àwọn èèyàn wọlé tí ẹ bá rójú yín náà, ẹ dìde bàbá yìí. Kí lè ròyìn gẹ́gẹ́ tó wá sùn bí? Má ṣe o, má ṣe o, n ò ní wá yín lé báyìí. Ẹ̀sìn lọ́dọ̀ ọmọ yín kankan àbí ẹbí àbára?
Èmi nìkan ni mò ń dá gbé.
Ẹnìkan lè ń dá gbé.
Ọwọ́ ní mi bí orún bọ́wọ̀ lọ́wọ́ mi sùn.
Mi ò ní kó wo mọ́ sùn bí tó wù ú, àmọ́ kó má sùn ọ̀dọ̀ tèmi ní ẹ dìde. Bí ó bá wù ọwọ́, kódà kó bá wù ọwọ́ kó.
Ẹ jẹ́ n kó ní ibi ṣọ́ọ̀bù yín jókòó sí.
Bàbá yìí lè jókòó síbi sẹ́ẹ̀. Òkúta nírú yín ó jẹ́ níbí. Máa yà sí o.
Kọ́tà ìjọba ni.
Kọ́tà ìjọba níbí. Sẹ́yìn lẹ́gbẹ́. Kẹ́ni kọ́tà ìjọba ní síjọba lẹ́yìn. Mo ní kẹ́ ẹ dìde, bá tì í o. Bá tì í dáforí sọ kékeré o.
Ní ṣọ́ọ̀bù yín.
Ṣọ́ọ̀bù kiri tí báyìí gan. Bá tì í o. Ẹ dìde.
Mo ti kúrò ní ṣọ́ọ̀bù yín.
Ẹ ti lè kó ṣọ́ọ̀bù yẹn náà lẹ́nu kọ́ lè wà ní.
Láyé mi, n ò ráàfin tó ní kànáà rí.
Bíbọ́.
Láyé mi, ráàfin tó ní kànáà rí.
Orí mi náà ni ó sì ti bẹ̀rẹ̀. Ẹ wá jẹ pírígìdì yàrá yìí. Ẹ bọ́rọ̀ ẹnu yẹn ẹ bíbí náà ló sún débi ayé yìí ṣe rí. Ẹ̀yin ò láfi torí káànú rí. Ẹ ṣe tí bí etí igún lá. Níjọ́ tí ẹ bá pa wèrè ni ó tó máa pò lẹ́bí o. Lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa pè lórúkọ gidi. Sọjí ní jẹ́, Kẹ́mi ní, Táyọ̀ ní. Ní ìsìn wọn mọ̀rọ̀ àwọn ẹbí ò mọ̀ bí tẹ́ ẹ̀wọ̀ ẹ̀ mọ̀ gbé bá kú síbí wọn ti palágbájá. Ẹ dìde. Bàbá mi ò máa ń tẹ̀ ṣe yóò tẹ́ ẹ dìde. Ẹ dìde ọba sí fọ́rọ̀ ò mọ̀.
Mo ń kọjá lọ ní àdúgbò kan ni mò ń wá, ṣùgbọ́n bí mo ṣe rí pé ẹ̀yin àgbàlagbà méjì lẹ fẹ́ máa wọ ìyá ìjàkadì ló jẹ́ kí n dúró. Ẹ ra ṣe wọn àgbàlagbà ni wọ́n.
Náà nu ẹ wá máa mú bàbá yín lọ.
Wọ́n ṣe fámìlì mi. Ẹ bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ nílé mi.
Èmi ni wọ́n ń pè lọ́wọ́ bí ọwọ́ bá bí orun bọ́wọ̀ lọ́wọ́ sùn.
Orun bọ́wọ̀ lọ́wọ́ sùn sún yẹ kó sùn síbi ẹ máa mú àlọ́. Wọ́n ní gbogbo àwọn tí ń bẹ ní àwọn ti pọ́n ọjọ́ alẹ́ yìí náà ṣe ríre àbẹ́ ìwórí aborí bíi etí ògúnfe àbẹ́ rí.
Ẹ ní sùúrù náà.
Orí yín burú wá débi ayé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé tí wọ́n bá lè kó kú síbí, ṣé wọ́n ní sọ pé wọ́n ní sọ pé ẹnu ọ̀nà mi ní ló ṣọ́ọ̀bù mi ló kú sí?
Wọ́n ṣáà tí kù sẹ́nu ọ̀nà yín.
Àwọn náà ni ò ní kú pẹ̀lú rẹ̀ dára láti bá kí yìí ti sẹ́nu ọ̀nà káàkiri. Ìjọ ni ò ní gbé bàbá yìí ara ìjọba.
Ẹ má ṣe sùúrù.
Bàbá gbójúlé gbígbẹ tútù àmọ́ àwọ̀.
Wọlé ẹ̀fọ́ yìí ti rọ̀, eyín yìí ti kó bọ́, èpètè ẹsẹ̀ nílé ayé yìí tí ò fi dáa fún yín. Irú yín lẹ̀ máa lọ wo kádàrá ọmọ ọlọ́mọ wò. Bí ọ̀rọ̀ ìjọba dẹ̀ kúrú nu, wọ́n rò bí èèyàn gidi ló kú sẹ́nu ọ̀nà bí ni wọn ò ní mọ̀ pé kí iṣẹ́ yẹn kan gidi ẹni ayé rẹ̀ ti jẹ mí ni. Ẹ wọ ẹ màmá, ẹ̀yin kẹ́ súnmọ́tò yìí sísàlẹ̀ bẹ́ẹ̀ bá gbé. Ibi ni wọ́n tún máa dá ọkọ̀ pé wọ́n jí arúgbó kan lórí rédíò pẹ́nu ẹ̀nà ṣọ́ọ̀bù lágbájá ni ẹ ti gbé arúgbó alárúgbó lọ. Ẹ lọ gbé lọ́nà bí àwọn mọ̀kálíkì wa o. Ẹ lọ gbé sọ mọ̀kálíkì sẹ́ kí ni sẹ́ máa ń yá mi o, mo ṣe bí ògbẹ́dùn tó lẹ́bi yẹn o.
Ẹ dẹ̀ ní sùúrù, ẹ calm down now. Kí ló dé tẹ̀tẹ̀ ń pariwo, tẹ̀tẹ̀ ń ranjú, tẹ̀tẹ̀ ń ranjú, kí ló dé? Ṣé mo ti gbé wọ́n ti gbé wọn ìlàbọ̀ ti gbá bá yín pé wọ́n tó ààrẹ ti wọ́n jí ọ̀gbọ́n lọ́dọ̀?
Ó dá bàbá kan lóun wọkọ̀, wọ́n máa ṣe ẹrú yín, ẹ máa lọ ẹbí ẹlẹ̀. Yóò padà wọkọ̀, bàbá rí rí ẹ̀ ló alẹ́ rèé yóò kúlù níbi púpọ̀ títa láyé. Ó takulu takulu, kòròjú tọmọ, kòròjú tẹ́bí, kòròjú tán. Gbọ́dọ̀ ayé wọn bá wá yí òrò tán, wọ́n máa wá ibi tí wọ́n kú sí. Mo mọ nọ́mbà ọkọ̀ tó fi gbé wọn o. Orí yẹn bá wá bàbá kan kiri o. Èwo ọmọ bá wí ìwọ bí gbogbo rí bí ìwé ẹyẹ yìí ni mo bá wí o.
Bíbí wà bíbí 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 rí lo.
Kí ló pé?
Ẹ̀jẹ̀ ríru ni mo.
Ẹ̀jẹ̀ ríru ló máa pa gbogbo lẹ́yìn. Olórí burúkú gbẹ́wẹ̀rẹ̀ gbẹ́wẹ̀rẹ̀ ó lè.
Dídùn dídùn là ń bá lé olóyin, adùn ní tìrèké, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bí adùn bí adùn kò ní dúró lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Mo mà tún kí káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìgbẹ̀yìn Adùn. Ẹ̀kúgbọ́mọ yín náà rèé o, Gbàdàmọ́sí Àìbùkí igi Jẹ́gẹ́dẹ́, ọmọ ìmèsì ọ̀rọ̀ tí ń pẹni tó bá gọ̀. Èmi lọ́mọ wọn ló láṣẹ̀ṣọ́ bá a ti tó lóge ní ìmọ̀ Olúwatósìn Àròwòṣàfẹ́ lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò Ìgbẹ̀yìn Adùn lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin náà ti mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa, orí ò ní balẹ̀ kó má yí nǹkan, bẹ́ẹ̀ ni omi ò ní balẹ̀ kó má nípa. Gbogbo ìgbà tá a bá ti wá sórí ètò yìí la máa ń mú nǹkan kan wá gbòógì tó jẹ́ pé yóò ṣe ẹ̀yin aráalé láǹfààní. Lónìí a tún ti mú àlejò kan gbòógì wá sórí ètò tí wọ́n máa yànnàná àwọn nǹkan kan tó jẹ́ pé ó tojú sí wa, tí wọ́n máa yànnàná ẹ̀fẹ́ yìí aráalé. Ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́tá. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé kẹ́ sì sọ orúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé olóòtú, ẹ kú déédéé wòyí o. Orúkọ mi ni Ayọ̀ Adékúnlé.
Ayọ̀ Adékúnlé, àwọn òjọ̀gbọ́n tó jẹ́ pé wọ́n mọyún ìgbín nínú ìkarahun lórí àwọn ọ̀rọ̀ tí a máa ń bára wa sọ lórí ètò náà ni wọ́n tún ti wà níkàlẹ̀. Àlejò wa, àwọn kan tí ẹ máa ń sọ wípé tá a bá rí àgbàlagbà arúgbó tó fi irun funfun tó fi rugi sórí tó tún wá ń tẹ̀pá, wọ́n ní irú arúgbó bẹ́ẹ̀ ó ní láti jẹ́ wípé ó ti fi ìgbà èwe ẹ̀ ṣeré. Ṣùgbọ́n tí a bá wo àwùjọ tí a wà sí, ọ̀pọ̀ àgbàlagbà ló jẹ́ wípé wọ́n ti fi òwúrọ̀ ṣiṣẹ́, wọ́n fi irun dúdú ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n fi ewu orí wọ́n fi ń jẹ̀yà. Ǹjẹ́ kí la lè rí sọ sí ọ̀rọ̀ báyìí?
Ẹ ṣé olóòtú. Ó jẹ́ nǹkan tó rú yàn lójú, ṣùgbọ́n ó jẹ́ gbangba níwájú Ọlọ́run. Ìmọ̀ tí a fi ń sọ̀rọ̀ yìí ó ti wà láti nǹkan bíi 8,000 ọdún sẹ́yìn sígbà tá a wà yìí. Ṣùgbọ́n àwọn òye kan ò yé àwa ènìyàn. Kí ni àwọn nǹkan náà? Ni pé àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé nínú kádàrá wọn tàbí àkọsílẹ̀ ni pé kí wọ́n tọ́jú ọmọ dáadáa, kí wọ́n fún ọmọ ní ẹ̀kọ́ àti gbogbo ohun tó yẹ, tó bá di ní ọjọ́ alẹ́ kọ́mọ lè dúró tì wọ́n. Ṣùgbọ́n irú àwọn ẹ̀dá báyìí wọ́n á ṣe ní àṣìlò, wọn ò ní tọ́jú ọmọ, fàájì tara wọn ni wọ́n máa bá káàkiri ilẹ̀. Ṣùgbọ́n tó bá di lọ́jọ́ alẹ́, nígbà tí wọ́n lérò pé àwọn ọmọ máa sanjọ́, àwọn ọmọ yẹn ò ní sanjọ́.
Ìyẹn ni pé èyí téèyàn bá gbìyànjú ló máa padà
Ló máa ká. Ẹni tí kò bá ṣiṣẹ́ ọmọ kò lè jẹun ọmọ.
Ṣùgbọ́n àlejò wa, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi náà tó jẹ́ pé nígbà tí wọ́n wà lójú iṣẹ́, wọ́n tọ́jú ọmọ, wọ́n ṣe ojúṣe wọn lórí ọmọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà nígbà tó dọjọ́ alẹ́, àwọn ọmọ yìí tún wá ya ọ̀dájú, wọ́n fìyà ń jẹ wọ́n.
Ẹ ṣé olóòtú. Ó rọrùn láti dáhùn béèrè yín, ṣùgbọ́n ó tako làákàyè ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá nígbà tá a bá ń ṣàlàyé nínú ìmọ̀ astrology. Ìmọ̀ yẹn jẹ́ ká mọ̀ wípé à ń pe kinní kan ní Saturn. Tí Saturn èèyàn bá wà ní ilé karùn-ún nígbà tí wọ́n bí i, eléyìí fi hàn wípé kò sí ní àyè tó dára. Irú eléyìí tó bá bí ọmọ, tí wàhálà bá wà láàrin wọn àti ọmọ nígbà tí wọ́n wà ní ọ̀dọ́, tí wọ́n bá tètè parí ìjà yẹn, Kò sí bí onítọ̀hún ṣe lè ṣe wàhálà lórí àwọn ọmọ yẹn lọ́jọ́ alẹ́, àwọn ọmọ yẹn ò ní mọ̀, wọn ò dẹ̀ ní ṣàánú fún un.
Pé wọn ò ní padà mọ́.
Wọn ò ní padà mọ́. Ó dẹ̀ tún wà nínú ẹ̀ náà wípé nígbà míì àwọn ẹ̀dá kan wà tí wọ́n ti ṣe àṣìlò, wípé wọ́n ti fi ìyà jẹ ọmọ ní ayé kan rí, ṣùgbọ́n tó tako làákàyè ẹ̀dá tó jẹ́ pé eléyìí tí wọ́n wà yìí, àwọn ọmọ ò ní ṣàánú wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí i, wọ́n á ṣe wàhálà lórí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọn ò ní ṣe dáadáa.
Ìyẹn ni pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Tó bá wá rí bẹ́ẹ̀, tí òbí, bóyá lọ́kọláya, bàbá àbí ìyá, tí wọ́n bá ti ṣi ẹsẹ̀ gbé nípa yíyan olólùfẹ́ àbí nípa ṣíṣe àwọn àṣìṣe tí à ń sọ wípé ó yẹ kán tọ́jú ọmọ, wọn ò tọ́jú ọmọ lásìkò tó yẹ kán tọ́jú ọmọ yìí, ǹjẹ́ àtúnṣe wà tí irú òbí bẹ́ẹ̀ lè padà ṣe tí gbogbo nǹkan á fi túbọ̀ padà dáa?
Àtúnṣe wà, nítorí ẹ̀kọ́ yìí tako làákàyè ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá tá a bá ń gbọ́. Ní ayé àtijọ́, tí wọ́n bá bí ọmọ àbí tá a bá fẹ́ fẹ́yàwó, wọ́n á ní kí wọ́n lọ dá àkọsẹ̀jayé. Ṣùgbọ́n àwọn nọ́mbà kan wà tó jẹ́ pé wọ́n takora wọn tí wọ́n bá fẹ́ra wọn nínú ìmọ̀ nọ́mbà àbí ìmọ̀ astrology, tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ra wọn o, ìbẹ̀rẹ̀ lè da, ṣùgbọ́n òpin ẹ̀ kò ní mú ìrọ̀rùn wá. Wọ́n lè ní ayé ló sà sí wọn àbí kinní kan ló sà sí wọn. Ṣùgbọ́n àwọn nọ́mbà yìí wọ́n ní í ṣe pẹ̀lú ara wọn. Tá bá ti lè mú nọ́mbà tí kò dára àbí tí wọn ò bára wọn mu, àjọṣepọ̀ wọn kò ní pẹ́ rárá tí wọ́n máa fi túká.
Ìyẹn ni wípé ó dára kí a wá ìmọ̀, nítorí pé ìmọ̀ ló ní ohun gbogbo. Ẹ̀yin aráalé, a mọ̀ wípé ẹ̀ ń gbádùn àlejò wa, ṣùgbọ́n nítorí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, ohun eyín kó bẹ́ẹ̀nu kó ṣe ní kó bẹ́yìn dalẹ̀, ṣùgbọ́n àkókòrò báyìí náà ni ò jẹ́ níbí láti máa fi gígùn fún ti ọ̀sẹ̀ yìí lórí ètò. Ṣùgbọ́n kó tó di pé a lọ, àlejò wa, ẹ á bá wa sọ nọ́mbà yín fún àwọn aráalé, nítorí pé àwọn kan wà tí wọn yóò tún máa pè lẹ́yìn ètò tí pé àwọn fẹ́ mọ̀ sí nípa ìmọ̀ nọ́mbà tí ẹ̀ ń sọ yìí gangan. Ẹ bá wa fún wọn ní nọ́mbà yín.
Nọ́mbà mi ni 08077308582.
Ẹ bá wa pè lẹ́ẹ̀kan sí i.
Lẹ́ẹ̀kan sí, 08077308582. Ẹ ṣé olóòtú.
Tó Òun náà lẹ ti gbọ́ yẹn, kò ní jù báyìí lọ fún ti ọ̀sẹ̀ yìí lórí ètò wa Ìgbẹ̀yìn Adùn. Ọ̀sẹ̀ tó ń bọ̀ látúnjọ pàdé lórí ètò. Títí ìgbà náà, èmi Olúwatósìn Arówóṣafẹ́ ni mò ń dágbére fún yín pé ká fi re pàdé o. Ẹ ṣé púpọ̀.
Kọ́ládé. Ṣílé. Dúpẹ́. Bóyá ẹ sọ fún mi nǹkan tí kálukú yín fẹ́ ṣe nígbà tí ẹ bá kàwé tán tẹ́ bá dàgbà.
Èmi fẹ́ ṣe medical doctor.
Oh, that's my baby. Ọlọ́run á fún ẹ ṣe.
Àmín Jésù.
And you?
I want to become a pilot.
Pilot? Ah, Ọlọ́run jẹ́ kó rí ẹ. Let's clap for him. And you?
Become a musician.
Musician. Oh. Ẹ káre. Ah, ìmọ̀ràn tí mo kàn fẹ́ gbà yín ni pé ohunkóhun tí ẹ̀dá bá fẹ́ ṣe láyé, èèyàn láti múra gidigidi. Ẹ ní àfojúsùn, àfọkànsí àti àfiọkànsí. Àtìgbà tí ẹ ti ronú nǹkan tí ẹ fẹ́ jẹ́ yìí, òun ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ̀. Òun ló máa jẹ́ kó rọrùn láti jẹ́ kí àlá ayọ̀ ilé ayé yín kó ṣẹ. Ọ̀rọ̀ mi ò yé yín? Ẹ ní láti ní Ọlọ́run. Ẹ gbàdúrà, ẹ máa gbàdúrà dáadáa, ẹ máa gbàdúrà dáadáa. Pẹ̀lú àdúrà àti ṣíṣe iṣẹ́ takuntakun, then you are getting there. Pàtẹ́wọ́ fúnra yín. Lọ mú drink wá fún wa ká fi ṣe ká celebrate ẹ.
Ọmọ ní ìní Olúwa. Ọmọ, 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 ọmọ ní ìní.
Jọ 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 jọ, ah, please, ah.
Kí ló dé náà?
Kí ni òde? School àwọn ọmọ tí wọ́n ní kó lọ ṣó lọ.
Ẹ wò ó, ṣé bẹ́yìn ti lọ ń jẹta? Ẹ ṣó nídìí kémi lọ ni?
Mo lọ níjẹta. Ṣé tèmi ní tiẹ̀? Mo kówó fún ẹ kó lọ sanwó ní school àwọn ọmọ, kó dẹ̀ ṣe ojúṣe ẹ gẹ́gẹ́ bí ìyá sí ọmọ níbẹ̀. Èmi lọ níjẹta. Jọjọ jọjọjọjọjọ, ọjọ́ wo gangan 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 ló tó fẹ́ ráyè ti ọkọ ẹ? O ò ráyè tọkọ ẹ, o ò ráyè tàwọn ọmọ nínú ilé. Kí ló tún fẹ́ ráyè fún? Kí ló fẹ́ ráyè fún gan? Lẹ́mìí nù.
Ṣé mo sọ fún yín pé mo lọ sí patí lánàá? Gbogbo bó ṣe rẹ̀ mí, ẹ wá ní kí n wá lọ sọ́dọ̀ àwọn ọmọ. Ìgbà táwọn ọmọ ti gbóhùn yín, wọ́n ti gbóhùn èmi nìyẹn náà. Ah, kí láti ẹ̀ ń sọ náà?
Jọ̀ọ́nà, ṣé abiyamọ ni wọ́ yìí àbí abiagba? Kò yé mi.
Mo máa ríre o. Ẹ ń pè mí ṣábíamọ àbí abiagba? Lẹ́yìn tí mo ti tọ́jú àwọn ọmọ yẹn láti ìkókó ni mo ti ń tẹ́kẹ̀ àwọn ọmọ wa dàgbà tán, ẹni pé kí wọ́n máa rí wọ́n jẹ.
Kí ni mo fẹ́ máa ṣe pẹ̀lú wọn sìn? Ẹ wo, tó má ti rí yín àbí tán ti gbóhùn yín, wọ́n ti gbóhùn èmi nìyẹn o. Kí o kò tó gbogbo eléyìí, àwọn ọmọ wà òkè. Ah, ìyẹn máa tọ́jú ara ẹ̀ ní o. Ẹ èmi fúnra mi. Ṣé yẹn ló wá jẹ́ kẹ́ wá bójú jẹ? Ẹ ṣé yẹn ló jẹ́ kẹ́ bójú jẹ? Ẹ ní ìdí ẹ̀. Ọkọ mi.
Jọ.
Ẹ wò ó, party ọ̀la.
Jọ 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 jọ.
Wọ́n máa ní party weekend.
Hello.
Àní mo ní party weekend, ẹ máa fún mi lówó aṣọ.
Mo ń múra iṣẹ́.
Ẹ máa dá mi lóhùn. Ẹ máa múra bí iṣẹ́, mo máa lọ party yìí kí o sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Mo ń múra iṣẹ́ lọ́wọ́.
Ẹni tí ò ṣe sí di òró kó má retí àti jẹ nídìí òró. Ẹni ò dẹ̀ ṣe tọ́jú ọmọ ẹ̀ kó má retí.
Láti Kọ́ládé, mo ti já àwọn ọmọ yẹn sílẹ̀ o. A ní family hospital wa náà ni wọ́n wà. Kẹ́ lọ gbé wọn. Kẹ́ lọ gbé wọn. So, torí mo receive important call kan sìn. Ah, very very important ni. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ń gbọ́ mi o? Ẹ mo sọ fún yín o. Mo ló wà important o. Ẹ̀yin lẹ́mù, ẹ ṣáà wá bá wọn.
Why you lying? Why you lying? Why you lying? Why you lying now? It's unfair.
Me lying? Are you alright? Ẹ ń sọ pé mò ń purọ́. Ẹ máa gbà mí kẹ́. Okay, Kọ́ládé, take care brother. Take care. Sórí ibi tí mò ń lọ, mi lè miss party. Wọ́n sọ fún ẹ o, mi lè miss party, ẹ má dúró dè mí. Ẹ ṣáà gbọ́ bí mo ṣe ń sọ fún dáàdì yẹn.
But it won't take you time now. It won't take you
5 minutes. It won't take time. Wo Kọ́ládé, take care of your brother. I won't have time. Now doctor will say go and do the X-ray of the head, of the brain, of the chest. Oh, I don't have time. I can't miss this party. I think you are hearing when my friends are calling me. They are waiting for me and I can't miss this thing. You know all those top top people are going to be there. I'm also a top personal people in the society. So I don't want to miss it. Èmi gan máa gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. So ẹ take care ara yín o, ẹ ti dàgbà tó o. Ẹ take care àbúrò ẹ, ṣó gbọ́? Tó bá wù ẹ́ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ dúró dè mí, ẹ ń waste time ara yín ni. Ṣé ẹ tọ́ dáadáa dáàdì yín máa pè é. So my friend, ẹ bọ́ síta. I say get down. Ah, ẹ bọ́lẹ̀, mo tún bá yín rojọ́ tó bá wù yín kẹ má dúró de dáàdì yín. Àgbo, I'm sorry for you. Ah, wọ́n dẹ̀ tún bá mi rojọ́ pé kìíní.
Ṣètọ́jú ọmọ kọ́mọ náà lè tọ́jú wa. Ọmọ inú ni èrè rẹ̀, òbí tọ́jú.
Báwo ni ọ̀rẹ́ mi?
Ẹ o, ìwọ náà rí i pé kò bá a.
Àkú àná.
Àná ló kò ní.
Ó tún kọ̀ lágan pàápàá ojoojúmọ́ lọ́dún.
Ó ga.
Kí nìkan tó fẹ́ mu?
Ẹ kí ló wí?
Àní kan tó máa mu.
Pẹ̀lú gbogbo bí mo ṣe mu lánàá tí mo fún dẹ́ pẹ̀lú gbogbo ẹ̀ kí n tún mu nǹkan kan.
Èmi náà ń wẹ̀ ẹ́ ni. Èmi fara mi lánàá yẹn. Mo gbà síbi tí ò tọ́. Mo ríra mi bẹ́ẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ ijó ẹ Ọlábísí gẹ̀ǹgẹ̀. Mo tún wọra mi, mo tún tọ́ra mi wẹ̀ pé èmi náà rè má jáyé orí mi kú ni.
Bẹ́ẹ̀ ni èmi
Èmi ò mà rán yàn ṣẹ̀ àti pé wọ́n rán gún kọ́ àti wọ́n rán àkàlà kò kan tèmi Ọlábísí gbogbo ọjọ́ lọ́dún ni.
Èmi máa jayé títí tí mo fi wọlé kú.
Ah, mo mú tàná yẹn ó ga jù. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ lórí ti wíkẹ̀ndì yìí ni o. Aṣọ wa, jewelries wa àti gèlè wa kí ni kọ́ lọ̀.
Wo gbàgbé ti ọ̀rọ̀ jewelries ọ̀dọ̀ kọ́sítọ́mà wa yẹn mo ti lọ book ẹ̀, mo ti ní pé kó bá wa get.
Wo mo jẹ́ ìyẹn gbà síbẹ̀. Fóònù ẹ máa ń tán náà. Ó gbé sí vibration ni.
Mo gbé sí vibration.
Kí ló dé tó pick ẹ̀?
Ọ̀rọ̀ bàbá Chile náà ni. Ó kí ló fẹ́ pè mí fún ju ọ̀rọ̀ ọmọ náà lọ. Ó ní pé kí n lọ máa wo Chile ní school.
Ṣé bó ló ti pè lórí fóònù?
Mo mà ti pè lánàá. Òun fúnra ẹ̀ gan ló gbé kọ̀. Ẹ̀yìn kí ló wá tí wọ́n fẹ́ kí n tún máa ṣe?
Sílé fúnra rẹ̀ ló gbé kọ̀.
Àní òun ni.
Ó dá ẹ lóhùn. Kò sí nǹkan kan tó ṣe sílé. Yẹ ká sọ̀rọ̀ tiwa. Kọ́lọ̀ wo ni ti gèlè?
Wo gèlè yẹn pọ́pù ní ká wá gbé sórí kìíní. Kí ló dé náà? Kí ló dé? Hello, Daddy Ṣílé. Hello. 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 Daddy Ṣílé. Ẹ wo tẹ́ bá ń gbọ́ mi, mi ò gbọ́ yín o. Nẹ́tíwọ̀kì bíi bad gan. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó bad. Ó bad gan. Kí ló dé? Ọ̀rọ̀ oúnjẹ ni.
Oúnjẹ bíi ti báwo?
Ẹ kí n wá sí oúnjẹ, kí n tún gbóúnjẹ wá.
Jọ, torí Ọlọ́run, Àyọ̀ká kò jẹ́ tàárọ̀.
Ó ti jẹ.
Ó jẹ tọ̀sán.
Ó jẹ náà.
Ó wá fẹ́ jẹ talẹ́.
Èmi ò mọ̀ fún un.
Àti yín làwa ń gbọ́, làwa ń gbọ́, làwa ń gbọ́ lóríṣiríṣi o.
Ohun akúkù ni.
Jẹ́ kó òun fúnra rẹ̀ bọ́ sí kíchìn lénìí yìí.
Yes.
Torí bó bá ti dúró ń sìn tí bá ṣe tán, àwa ń lọ sílé ọ̀dọ̀ mi.
Májì.
Inú ní èrè rẹ̀. Gẹ́gẹ́ bó fa ṣe rí lọ́wọ́.
Ẹ kú lé o.
Alágbára.
Àyọ̀ká.
Gẹ́gẹ́ bó fa ṣe rí.
Daddy, ẹ káàbọ̀.
Ṣàlàfíà.
Àdúpẹ́. Báwo ni iṣẹ́ òní?
Oúnjẹ, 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 oúnjẹ. Ah, iṣẹ́ òní gan-an.
Ẹ wò ó, mi máa dáná. Èmi náà kò pẹ́ tí mo dé.
Again, Àyọ̀ká, again. O ṣe lánàá, o ṣe níjẹta. Èmi màá ṣiṣẹ́ lọ, màá lọ látàárọ̀ láti dájí, màá wá jíjẹ múmu kí ebi má pa yín, kẹ́ má bàa jìyà, màá wá lọ àti ṣe oúnjẹ fún mi nílé, ó máa ń díṣẹ́.
Ẹ má bínú, ẹ má bínú sí.
Má bínú yẹn ò ní túmọ̀ mọ́ náà. Tó bá tí ẹ̀ṣẹ̀ bá ti ń rí, tó ti ń rìpítà rẹ̀, tó yẹ pé ṣá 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 ṣá, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Má bínú yẹn ò ní nítumọ̀.
Kí lè wọ́n fẹ́ kí n sọ báyìí? Ẹ tí n bá dákẹ́, ẹ máa ní kò ká mi lára. Mo tún sọ pé kẹ́ má bínú, ìyẹn ò kàn yín àbí?
Ọmọ ní ìní Olúwa.
Ẹ já mọ́rọ̀ mi sọ náà, bóyá mo tẹ̀lé.
Ọ̀rọ̀ mi wo ló ń sọ? Ṣé ebi máa ń wọnú kí ọ̀rọ̀ mi wọ̀ ni?
Olúwa, ọmọ inú ní èrè rẹ̀. Ọmọ inú ní èrè rẹ̀, òbí tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká tọ́jú ọmọ dáadáa.
Pẹ̀lú gbogbo làálàá mi lórí ọmọ, kí wọ́n má bàa jìyà, kí wọ́n má bàa kúṣẹ̀ẹ́, kí wọ́n lè dá lẹ́yìn wá ọ̀la. Àdá tèmi wá Ṣàngó dédé, ó Ṣàngó títí bí ẹni tí ò rérè gbó. Àdá mi wá jìyà kọ̀ bí ẹni ọ̀gbà kọ̀ gbélé. Èmi ọ̀hún mo wá dẹni àpàtì lọ́wọ́ ọmọ, lọ́wọ́ aya. Ha, má ṣe o.
Ògbọ́, àfi kó rò ó wọn bá o, má rò ó rárá o. Ò gbọ́ sórí àròkàn àròkàn irú ọ̀rọ̀ báyìí, àìsàn ara ló tún máa ń dálẹ̀. Tó bá tún máa dálẹ̀ nǹkan, ṣé nǹkan rẹ̀ ló máa ń bí bí nǹkan rẹ̀? Ìrírí ayé náà ní káka gbogbo ẹ̀ sí bó ṣe ní tiẹ̀ mú ní tèmi. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò tiẹ̀ ṣe dáadáa tó.
Èmi tí mo ṣe dáadáa kọ́, èmi tí mo jìyà, tí mo jìyà, tí mo jìyà kọ́ mo lè jẹ́ èèyàn. Ìyàwó mi tí ò wá jẹ́ nǹkan kan tí ò sì tọrọ ọmọ ọjọ́ lójú, òun ló wá ń jèrè àwọn ọmọ òun nísìn. Èmi, Ọlọ́run ó sún o.
Ẹ ní sùúrù, sórí ilẹ̀ tó mọ́ni lónìí la rí, àmọ́ ètò máa mọ́ lọ́la.
Ẹ jẹ́ ká fọpẹ́ fẹ́lẹ́dùà yìí tó mọ́ wa lónìí, ó ṣeun tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kélédùà ó jẹ́ kílẹ̀ rẹ̀ ó máa mọ́ wa lọ́jọ́ gbogbo.
Àmì àṣẹ Èdùmàrè, àmì o. Ò gbọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Daddy, inú mi ò dùn rárá. Ẹ mọ wàhálà tí mo ṣe kó tó di pé ọ̀rọ̀ ní visa bọ́ sí in the first place. Àwọn dream aspiration mi ni pé kí n kúrò nílùú yìí bí bọ́dà Kọ́ládé ṣe kúrò, kí èmi náà dẹ̀ máa rí nǹkan máa fi ṣọwọ́ sílé. Ẹ mọ̀, ó wá ti ń tó bí oṣù 5 sí tí a ti gba visa. Visa 6 months ni mo dẹ̀ gbà. Mo rò pé ti gbìyànjú lóòótọ́, daddy. Àmọ́ daddy, mo ti bá mummy sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo pọ́n lówó yìí lọ́wọ́, but mi ò mọ̀ bí a tẹ́ bá tún bá wọn sọ̀rọ̀, maybe she will just consider káwọn náà fún mi lówó sí so that màá lè fi kún owó ticket tí màá fi fly.
Mummy wo? Ṣé mi? Ṣé gbáká? Mi ní owó kankan tí màá fi sílẹ̀. Ṣebí daddy ẹ ti try. Kí ni nǹkan tó tiẹ̀ tún fẹ́ gan-an? Wo ẹ̀gbọ́n ẹ̀ ló máa wà ń bẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Amẹ́ríkà láti ọjọ́ ẹ̀. Kó má tiẹ̀ lè rò pé, ah, my mommy, ordinary earring kò rí send, makeup kò rí send, owó kò rí send. Kí ni ìwọ wá ń wá lọ? Ẹ́ wo, my dear, kí ni mo tiẹ̀ ń sọ náà? Kówó tí daddy ẹ̀ fún ẹ̀ yẹn, tí o tó bá ti kówó yẹn, ló ra kó fún mi.
Wo owó yẹn, má bẹ́ẹ̀ fi ṣe business. Owó yẹn á máa yí ìdìní tí má bẹ̀ sí níbẹ̀ lò. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo àwọn aṣọ ẹbí àwọn èèyàn máa mú. Kí ló ń sọ?
Ṣe gbọ́n nǹkan tí mọ́mí sọ sí? So ẹ fẹ́ kí travel out àbí ṣiṣẹ́ gbọ́n nǹkan tí mọ́mí sọ sí, ẹ fẹ́ kí travel out kémi kó wá kẹ́.
Ṣe bí mo sọ fún ẹ, mo ní kó má sọ nǹkan kan tó jẹ́ ọmọ ọ̀rọ̀ owó.
Ẹ ókè, tó bá tẹ̀ ní help, ṣé wọ́n ṣe máa sọ pé kí kó wá káwọn lọ fi ṣe business?
Ṣé ìyá ẹ̀ ṣó jẹ́ àjòjì ẹni ó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lójú ẹ̀? Ẹ́ ṣígbà àkọ́kọ́ tó máa sọ̀rọ̀ ẹ̀ nìyí? Mo sọ fún ẹ, mo ní kó jẹ́ ká fi ẹ̀sìn wa mọ́ lórí ọ̀rọ̀ ara wa, but mo fi ń dá ẹ lójú pé Ọlọ́run tó ń ṣe ọbẹ̀ kò kúrò nídìí àárò, ó máa ṣe ọjọ́ kékeré tó kù yẹn, màá wá owó yẹn wà dẹ̀ lọ, fọkànbalẹ̀.
Daddy, mo dúró sí i, bó ní mọ́mí ṣe ṣe báyìí náà? Ah, ṣe tí mo bá travel, ṣe fún family náà kọ́ ni.
Bàbá Sílé, bàbá Sílé, má máa waste time. Ẹni tí ò lọ lóyìnbó máa ń ṣoríire ní Nàìjíríà yìí. Jẹ́ n sọ fún ẹ, mo ti sọ fún ẹ, má waste oṣù kan ló máa pẹ́, má waste owó o, má waste owó o. Àwọn yẹlòmíì tó lọ ń ṣe vegan lọ́hùn o, ẹni ẹ fi ilẹ̀ jọ kówó wa, ẹ̀ ń sọ̀rọ̀ mi oṣù kan, oṣù kan.
Mo dààmú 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 kì í sílé kò lè kọjá sósì òkun òun àti Kọ́lá. Owó onírú, owó aláta, owó ẹlẹ́bí, owó aláre, kó tó di pé wọ́n bọ̀dì sí Amẹ́ríkà. Gbà wọ́n wá lọ tán, àwò pé ara ọ̀dẹ̀ wá ní òkè mi àtìyá wọn, àmọ́ ara ọ̀dẹ̀ wá kó lè dẹ̀ wá sí. Mo bá wò pé ẹ̀yin ọmọ o, ẹ̀kúkú tí ń ṣiṣẹ́, Ọlọ́run sì ti ní kówó dé, ẹ mú ìyá yín ọ̀dọ̀. Wọ́n bí mú ìyá wọn náà lọ Amẹ́ríkà. Ọba kèmí àti tí mo wá tán bẹ̀rẹ̀ kí n lè rí gbàlù kára ó lè tù mí. Mo wá wò pé kí ni mo lè ṣe, mo bá lọ yáwó báǹkì. Ọgbọ́n mi.
Mo ń gbọ́ yín, àgbọ́yé.
Yáwó báǹkì. Nígbà wọ́n yáwó, mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀. Àgbẹ̀, mo bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀. Àsìkò tó yẹ kí n kórè oko, kémi náà wà nínú àwọn àgbẹ̀ tí ọjọba àgbẹ̀ ọ̀dọ́ba mọ́ o. Fúlàní ọ̀jágbẹ̀ ò dérí oyè, Fúlàní daran jẹ́ kó.
Wọ́n sì jọ lórí ibúlé èèyàn báyìí.
Wọ́n lù mí, wọ́n lù mí bí gúgú bí yíyẹ. Èmi rèé o, ibi tí wàhálà táwọn kí lọ́ wá kú tí mò ń gbélé ayé sí òun lọ́pọ̀ wá mi ràbàràbàràbà. Òtẹ̀lẹ̀ táwọn yìí tọ́ bọ̀ lọ́pọlọ, ọ̀tọ̀ bọ̀ lọ́pọlọ. Ẹ mọ̀ pé ìṣẹ́ máa ń mú ìlú mi.
Ṣé ò dáa?
Ó ga ọ́. Ká ṣáà máa dúpẹ́ fọ́lọ́run. Ìwé mọ́ fi yé wa wípé ipòkípò tí ẹ̀dá bá wà láyé, kó máa dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run tí ò jẹ́ kí tiyín gbé, òun náà ló jẹ́ ká pàdé. Ọ̀pọ̀lọpọ̀ tó ti larú nǹkan tẹ́ là kọjá, wọ́n ti kú táwọn ti ẹ̀rọ kù wọn mọ́. Ṣùgbọ́n náà tún fi àánú ẹ̀ ó fi gbà yín. Ṣe báwa náà lélẹ̀ báyìí nísìnyí, ẹbí kan. Èmi ò fẹ́ kẹ́ máa ronú o. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ ro àròjinlẹ̀ kankan. Nítorí pé ẹ̀yin àgbà náà lẹ sọ, ẹni nǹkan tí àgbàlagbà rí tójú ẹ̀ fi jìn, ẹni tọ́mọdé bá rí, ojú ẹ̀ máa fọ́ ni, ó máa fọ́ ni. Ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Ẹ má dẹ̀ ronú o. Àbí ẹ láàfin kankan tí ẹ fẹ́ tẹ̀ rí ni?
Rárá.
Oúnjẹ àárọ̀ yóò bá tọ̀sán.
Yóò bá o.
Wọn ò ṣètọ́jú yín tó bẹ́ ṣe fẹ́.
Wọ́n ṣe o.
Ẹ má ronú. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, nǹkan kí nǹkan tẹ bá ti fẹ́ tẹ́ ẹ̀ tètè rí lásìkò, ẹ pe àkíyèsí mi sí, àbí kẹ́ pe àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí. Gbogbo nǹkan tẹ bá fẹ́ pátápátá ní àkókò tẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló máa fún yín o. Tẹ bá ti rí pé bí ara yín ń lọ́wọ́rọ́ àbí nǹkan kan, ẹ jẹ́ kí n tètè máa gbọ́ o, kí àwọn olùwòsàn kan máa tọ́jú yín. Ẹ má ronú o, àbí màámi?
Kí ló tiẹ̀ lè mú wa ronú mọ́? Àti dẹ̀bí kan náà. Ẹ wò wọn bá àgbà díẹ̀ tẹ́ ti wọlé nísìnyí. Kódà ẹ̀yin náà ó rí i pé ìyípadà gan ti wà. Ó yàtọ̀ sígbà ẹ kọ́kọ́ dé ń jò ní.
Ìyá wa tọ́lọ́run sì fi kẹ́ wa yìí.
Ìyá yàbọ̀ ọmọ yín màmí.
Ọmọ wa ni, ṣùgbọ́n ìyá wa ni òun ìyá lọ́lọ́run fi ṣe fún wa.
Kò sí kékeré abiyamọ ọgbọ́n báyìí.
Ẹni Ọlọ́run tọ́lọ́run fi kẹ́ wa tó dálé arúgbó sílẹ̀ tí ń tọ́jú wa, tí ń ṣèkẹ́ wa lọ́sàn-án lóru, jíjẹ mímu, aṣọ wíwọ̀, gbogbo ẹ̀ ní fi ń tọ́jú wa. Kí ni ó wàá tún mú wa ronú? Bí ò bá sírú èyí ń ni ìyà kìí ṣomi ọbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò bá ti jìyà kú, ni ò bá ti ráre kù. Ṣé bí wọ́n ní kálukú bá ní kó wọn mọ́ sọ ohun tó gbéhùn dé àyín, ilé oṣù ilé ó mọ̀ tó ká mọ̀ fọpẹ́ fọlọ́run. Ẹ ti di ẹbí wa o, gbogbo wa ti dẹbí kan náà, ká mọ jó ká mọ yọ̀ ni. Kẹ́mi lè gùn torí rẹ̀ lọ́lọ́run fi dá arábìnrin sí fún wa.
Ọmọ yín ni mí, màmá.
Ọmọ wa ni, ṣùgbọ́n ìyá wa ni.
Iṣẹ́ tí ń lọ lórí ẹ̀, Bọ̀dé tó kù ọwọ́ yín ló wà. Ṣe rí ìgbà tán fi mú ẹ̀gbálẹ̀ yẹn, radiator ẹ̀ ti ń jò. So òun ló ń fa overheating yẹn, and also single cell ló wà nínú ẹ̀. Double cell ló yẹ kí ẹ gbé sí. So tẹ bá tan AC, kò ní lè máa ṣe overheat yẹn.
Ọ̀dà ẹ̀yin ní kí wọ́n confirm yìí tí wọ́n ń tà, so máa fún yín lówó kẹ́ ẹ lọ́ra kí n tó lè rà á dé kẹ́ ẹ sọ pé tí mo rà ọ̀dà ẹgbẹ́ wọn pé mi ò ní idea.
Ah no, à ń ṣe tí ẹ ti mọ̀ páàkì ń ṣerú ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín sà.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan sà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan
Ṣé jíjọ wà ní?
Àjọ wa o.
Mo kàn fẹ́ rí yín ni sà. Kò ju bí ìṣẹ́jú 2 lọ.
Ẹ jẹ́ kí n dá lóhùn.
Ẹ ṣeun sà.
Ẹ wò, ẹ dúró yín jèrè, báwo lẹ kàn ṣe máa wá àtẹkàn máa pèèyàn bẹ́ẹ̀ ẹ fẹ́ rí wọn kí ni?
Yorùbá ní òpè ní olóṣọlá.
Ẹ ṣeun.
Ẹ má rìn jìnnà kúrò náà gbà.
Àárọ̀ irú mi kọjá ẹni ẹ lè gbé sápò ògógóró ìsọtí ọmọ èké.
Ẹ ṣeun sà. Mo fẹ́ ìrànlọ́wọ́ yín ni sà. Mo wá wo ọ̀rẹ́ mi kan tòsí níbí. Nígbà tí màá débẹ̀, wọn ló ti lọ. Mo tún wá lọ wo ìkan tí mo mọ̀ ń bẹ̀ yẹn. Mi ì bá. Mo dẹ̀ ń lọ sí Iléṣà. Kò dẹ̀ sówó mọ́tò lọ́wọ́ mi, torí ẹ̀ mo ṣe wò bóyá ẹ lè ràn mí lọ́wọ́ sà.
Ẹ pé nọ́mbà rẹ̀ wò ni.
Nọ́mbà ẹ̀ mo pè é, ó ti switch off ni.
Ẹ daddy.
Yep.
Ẹ jọ̀ọ́ o, n bá ní kẹ́ ẹ kọ́kọ́ mú owó radiator yẹn wá ná kí ará Iléṣà tó dé Ìbàdàn.
Bàbá Ìjẹ̀ṣà, ìrọ̀ ìbéèrè sọ fún mi pé adìẹ ti délé ayé pé orí rẹ̀ ni ò tóbi.
Àbùdí ń tolókun sà. Àbùdí ń tọlọ́sà. Ọlọ́run máa bù sápò wọn. Ẹ ní mọ bí tẹ́ ti ń rówó náà sà.
Ẹ jẹ́ mọ bí tí n ti ń rówó. Arìnrìn àjò ńlá lẹ́yìn náà o.
Bẹ́ẹ̀ni sà.
Tí ẹ fi mọ pé àbùdí ń tolókun, ẹ̀yin àbùdí jọ ń gbélé ni àbẹ́yìn àtolókun?
Rárá sà.
Àbùdí ń tọlọ́sà náà, ẹ ti rìn káàkiri náà àrìnká jábàtà. Ọmọ onígèlègèlè ló kù tẹ́ fi sí ní kẹta. Ìbá dáa kẹ́ ẹ pa gbogbo rádaràda tẹ́ ẹ̀ ń ṣe bí Sunday inú àwẹ̀ yìí tì.
Ẹ ṣàánú mi sà.
Ẹ Ọlọ́run ní ṣàánú ẹ̀dá ẹ rèé ṣiṣẹ́.
Ọlọ́run á bàṣírí yín sà.
Àmín. Ẹ jẹ́ ń gbọ́ràn o. Lẹ́yìn kálíkì ni mo wáyé o. Gbogbo àwọn tẹ̀rí tẹ̀ ń ṣe sáyé pé táwọn náà gbẹ́kẹ̀lé tẹ́ ń tọrọ káàkiri káàkiri ni wọ́n ní wà ń pò tí wọ́n wà yìí. Tí ẹ bá pẹ́ gbogbo ọṣẹ tí wọ́n ń ṣe kó lè táwa gan ṣe à ń fi lọ́mọ lọ. Ṣé ẹ bẹ́ẹ̀ lọ́nkẹ́ fi rádaràda tẹ̀ ń ṣe lọ́mọ lọ?
Mi ì ní ni sà. Mi ì ní ni sà.
Kí ni ò jẹ́ ẹ ní? Bíbélì lẹni tí ò bá níṣẹ́ kò yẹ kó jẹun. Ẹ wáṣẹ́ ni.
Mo ń ṣiṣẹ́ sà.
Iṣẹ́ kí lẹ ṣe?
Mo ń ṣiṣẹ́ sà.
Iṣẹ́ wo?
Mo ń ṣiṣẹ́ sà.
Ṣé tó mo ń ṣiṣẹ́ sà náà ni náà ni náà ni. Ìdí wọn máa bí mi nínú ni pé Ọ̀ṣun lẹ máa dákọ̀ tẹ́ bá ti rìn ní eré ibú yìí. Pẹ́ wá láti ilé sa ilé. Àwọn ará sọ máa gbé ṣépè o. Torí mi ò rò bí wà yìí ni wà àwọn Ọlọ́run yẹn náà. Wá kí ló dé?
Ìbùkún ni fẹ́ni tó bá bùkún yàn sà.
Ẹ fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀. Èmi lè ràn yín lọ́wọ́. Ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ní construction company, mo lé pé wọ́n gbà ẹ́ ṣiṣẹ́ kẹ́ máa ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ẹ̀yin náà máa rówó, ẹ máa ní opportunity láti live fine. Ẹ máa ní chance láti live fine. Iṣẹ́ táwa ń ṣe gangan, à ń bẹ̀ lọ́n ká fi lọ́mọ lọ. Gbogbo àwọn engineers ọ mechanic tẹ́ ń ṣe gangan, bọ́mọ wọn lọ sí school wọn ní ká darí síbí. Kí future wọn lè bright ni ẹ̀ wá ń bẹ̀rẹ̀ àbùdí tolókun.
Bí n ṣe máa ṣe délé ṣà mò ń tọrọ sà.
Ẹni?
Bí n ṣe máa délé ṣà lé ni mò ń tọrọ. Iṣẹ́ wà lọ́wọ́ mi sà.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rìn kúrò lẹ́sà náà lẹ́sìn padà.
Ẹ jọ̀ọ́ sà.
Alele Williams, ẹ mẹ́tọ́ pè bẹ́ẹ̀.
Rárá sà.
Okay, former vice chancellor ni, and professor tiẹ̀ ni wọ́n, former vice chancellor, University of Benin.
Alele bọ̀tìlédè Yorùbá táwọn àtúmọ̀ rẹ̀ sí ní tẹ́ bá pé alele yẹn ni pé ọmọ gbèsè.
Ẹ ṣàánú fún mi.
Ẹgbẹ́sẹ̀ kẹ́ tó lù yín bí wọ́n mọ̀ yín.
Ẹ ṣàánú
Wọ́n ti mọ̀ yín bàbá.
Jalili. Jalili.
Ẹ ṣàánú mi sà.
Wàá bá ń bọ́ńdù bàbá yìí jáde.
Máa lọ bá borí bí orí àwọn yóò lè àbùdí ntọ́lọ́kùn mórí tí ń sa wọ́n bolobolo àbùdí ntọ́lọ́sà ó lè gbogbo yín tẹ́ ẹ̀ bá ń bọ̀ sún jẹ́ Ọlọ́run bá yín jẹ́ máa lè borí bí kéǹgbè àgúnmu.
Ẹ bá ṣàánú mi, ẹ ráàánú sà.
Àmì Ọlọ́run kó ṣàánú wọ gan náà lọ sí o.
Daddy, ẹni kó mú fóònù tó fi ń pọ̀ rẹ̀ tí ò ní network wá, ọ̀ ní fóònù ẹ̀.
Ah, wàhálà kò ní fóònù.
Kíkẹ́ òye lọ ni.
Ẹ rárá sà.
Òye tí lọ.
Rárá sà, ó kù díẹ̀.
Anyway, mo ti fún madam lówó ẹ̀ so that.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín sà?
Kí ló dé?
Actually, mo ń plan láti rí yín náà lórí tẹ́lẹ̀. Ẹ̀mi mọ̀ bóyá ẹ lè fún mi lówó next month náà.
Iṣẹ́ tó ti ṣe, kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé mi náà béèrè nǹkan báyìí lọ́wọ́ yín rí.
Yeah.
Mo fẹ́ fi sanwó school nítorí final year ni mo wà.
Ó wà ní school?
Ọmọ uni ni mi.
Wonderful. Ìmọ̀ náà.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ti sáré lọ ṣiṣẹ́ níbì kan náà kí n tó máa bọ̀. Torí ẹ̀ lè dàbí pé mo pẹ́ dé bíbà. Kì í ṣá lè rí owó school yẹn náà.
Ok, màá try, màá try. Ó yẹ kí n rí kankan fún ẹ. Yeah, fún mi lákàá nọ́mbà ẹ.
301414009 1.
Aṣọ àṣegbè ọmọ ní kára o, ọmọ tá ò kọ́ àgbéléta kọ́ta o, ọmọ làṣẹ̀ǹdè ẹni. Ọmọ, ọmọ.
Bàbá Ṣọlá, ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn, a máa ní láti ríra. Ṣé gbọ́, ẹ jẹ́ ká ríra. Ó máa ṣe é ṣe. Ẹ má dá yẹn lóhùn jàre, ẹ máa mú nǹkan tẹ́ ẹ̀ mú lọ jàre.
Àwọn attendants ìjà kan jọ kan fáwa ní bóyá pepper soup.
Ah, barman! Pepper soup mẹ́rin mẹ́rin mẹ́rin, kíákíá kíákíá jọ. Hello? Wo, mo mọ̀ pé ìwọ náà ni, ṣùgbọ́n a máa sọ̀rọ̀ owó school.
Hello sir.
Owó school àbí?
Ẹ pè mí sir.
Ẹ jọ, pepper soup mẹ́rin, pepper soup mẹ́rin.
Màá kó wa láìpẹ́.
Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún ẹ.
Ẹ má yẹ kó pẹ́ o.
Gbogbo ọ̀rọ̀ owó school àti nǹkan kí nǹkan tó bá fẹ́ sọ, jẹ́ kí n délé lálẹ́. Hello? Àní ọ̀rọ̀ owó school má ti pè mí lásìkò yìí, mo busy, mo busy. Ah, jẹ́ kó dalẹ́ kó bá mi sọ yẹn. Ìgbà tó wá gbọ́ pé mò ń sọ pepper soup nǹkan, kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀? Ẹ pepper soup mẹ́rin ẹ̀ kí ni business tiẹ̀ pẹ̀lú pepper soup mẹ́rin? Wo, má ṣọ́ ilé ayé mi o, ṣùgbọ́n má dà mí láàmú o. Ò níyà ni. Better jẹ́ kí n dé lálẹ́ ká wá sọ yẹn. All right.
Ọmọ ní ìní Olúwa, ọmọdé lọ́jọ́ ọ̀la gbogbo wa. Ọmọ inú ni èrè rẹ̀, òbí tọ́jú ọmọ. Ọmọ inú ni èrè rẹ̀, òbí ẹ tọ́jú ọmọ. Gẹ́gẹ́ bó fa ṣe rí lọ́wọ́ alágbára. Gẹ́gẹ́gẹ́gẹ́ bó fa ṣe rí lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ni ọmọ rí lọ́wọ́ wa, òbí tọ́jú ọmọ. Ẹ má fẹsẹ̀ sílẹ̀ pálapàla pamọ́ sórí igi tí ò ní gbòǹgbò, igi tí ò ní gbòǹgbò wíwó ní wó.
Àti ìdí a ṣì wà ń bí tá a lọ.
Ẹ ìyẹn náà dà.
Bàbá Kíkẹ́, kí ló ń ṣe?
Ní kí n fẹ́ lè yìí step down.
Kó o fi eléyìí step down.
Màá manage ẹ̀.
Wàá manage kí ni, bàbá Kíkẹ́? Ẹ̀dùn náà, bàbá Kíkẹ́ o. Yóò ṣeéṣe ní orí ìtìjú bá àwọn jà rárá ni. Àbí gbà tí ìyá ẹ̀ bí ẹ ṣe ló ń kọ̀kọ̀ tí ò kàn bí ẹ mọ́ ìtìjú.
Bá gbogbo yẹn wá ní ìsìn.
Kí ni òní bá gbogbo yẹn wá? Oúnjẹ tí wọ́n gbé tó jókòó kalẹ̀ tì yìí. Jọ ọmọ bóúnjẹ òun ṣe dénú kòkò. Oúnjẹ ọmọ mi tí mo rìsáàbù sílẹ̀ fún. Ó dé o mẹ́bí tiẹ̀ yà, ó gbé e síwájú, ó dàá kó oúnjẹ. Ṣé ọmọ bóúnjẹ ṣe délẹ̀ ni?
Kí lèmi ṣe fẹ́ mọ bóúnjẹ ṣe dénú kòkò? Ṣebí ìwọ lobìnrin tó ń so oúnjẹ? Ìyá Kíkẹ́, ìwọ ló ń so oúnjẹ, èwo ní tèmi pẹ̀lú bóúnjẹ ṣe dénú kòkò? Ṣé kí n má jẹun ni?
Bàbá Kíkẹ́, ṣé pé o máa ń jẹun? Mo ń sọ òtún jẹun jẹun lọ. Dúró, ṣé ẹnu ẹ̀ yìí ṣé kò ní kọ́kọ́rọ́ ni? Ẹnu ẹ̀ yìí ò ní kọ́kọ́rọ́ ni? Mo ń sọ òtún mú oúnjẹ yẹn òtún jẹ lọ. Irú ayé wo gan ló wà nù? Ẹ́ láti ìgbà tọmọ yìí ti délé ayé, lẹ́yìn pé Ọlọ́run kàn dá iṣẹ́, ó kàn jẹ́ dónà. Ó kàn jẹ́ dónà ṣá. Ọmọ bọ́mọ ti ṣe dàgbà títí dìsìn, ó dẹ̀ ń pèrè ẹ ní bàbá ọmọ. Ṣówó ọbẹ̀ ló ń fi sílẹ̀ nílé ni, àbówó gàrí, àbówó epo, àbówó kerosene? Omi lásán tá à ń pọn tí à ń rà lẹ́nu táàpù, ò rí owó ẹ̀ mú sílẹ̀. Wọ́n ni mo ṣe lọ látàrọ pẹ̀lú ọmọ yìí. Ẹ́ bóyá graduation ẹ̀ bí ó ṣe nífẹ̀ẹ́ tí ọmọ mi títí ẹ̀ ò ní yọ sílẹ̀ ni mo bá lọ. Kò sí kankan báyìí, ó kàn wá ṣá, ó kàn wá sáyé, ó kàn wá ṣá. Wọ́n kàn pé ẹ̀ ní bàbá ọmọ, bàbá ọmọ sperm donor. Ẹ ó kàn donate ẹ̀ ṣá, kò sí nǹkan kan tó wúlò fún láti jọ́ tọmọ yìí ti lajú tó ti mọ̀ pé wọ́n ni bàbá tó bí òun sáyé. Jọ sọ ọ̀nà wo ló fi gbà tó fi wúlò fún ọmọ yìí?
Òun ṣẹ̀ mi o, òun ṣẹ̀ mi o.
Ó rí mi tẹ́gbẹ́ wà ní ìjọ kí mo ṣe yàrá.
Èmi ò lè nà ẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó ronú differently. Lójú ọmọ mi ló ti ń sọ yẹn o, pé èmi ò ní nǹkan kan tí mo ṣe lórí ọmọ yìí rí.
Ṣé o ṣe ṣé ìkókó ni?
Ìyá Kíkẹ́.
Káàtì mo ń bọ̀ o.
Kò sí lónìí, kò já sí pé kò lè sí lọ́la. Torí ìyẹn lèmi ò ṣe lè jẹun nínú pọ́ọ̀tù ẹ àfi kó o máa sọ̀rọ̀ lé mi lórí.
Bàbá Kíkẹ́, ká tiẹ̀ nígbà tọmọ ẹ wà ní kékeré, ká ní nǹkan kan ò yé sí. Jọ láti ìgbà tọmọ ẹ ti wá tó ti wá ń dàgbà tó ti wà ní primary school tí òye nǹkan ti yé sí, jọ torí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ ni Kíkẹ́ ṣe gan ni?
O mọ ohun tó tọ́ sí ẹ, o mọ ohun tó tọ́ sí ẹ o. Pé mo tiẹ̀ ń jó oúnjẹ, ó yẹ kí inú ẹ máa dùn ni. Yes. Ó dà ká ní mi ò fowó lẹ̀, ṣé tó bá bọ́ mi wọn rí rú ẹ̀rí.
Ọ̀ lójú tì ní yàrá gbogbo gbogbo ẹni ẹ̀ sọ̀hún. Ọ̀ ní ojú tì.
You are my wife.
Ẹ sọ.
Ẹ wo mọ́mí, òtítọ́ ẹ jẹ́ gbóúnjẹ mi máa jẹ́ ìtú.
Grandma, ẹ Kíkẹ́, má ṣe é kẹ́
Kí ni?
Ebi ń padà díẹ̀.
Ebi ń padà díẹ̀ ní kọ́mọ tèmi máa jẹun. Oúnjẹ tí mo fi sílẹ̀ fọmọ mi lọ́bí ń padà díẹ̀. Kíkẹ́, gbé oúnjẹ kó lọ jẹun.
Ìyá Kíkẹ́.
Kí ni?
Mi ì fẹ́ kó rí ìbínú mi o.
Jẹ́ kí n rí ìbínú ẹ.
Sórí gbogbo nǹkan ni mo gbà, tó bá débi kí n má jẹun, má ṣe erékeré o.
Bàbá Kíkẹ́, Bàbá Kíkẹ́, jọ mo fẹ́ rí ìbínú ẹ. Ó yá Kíkẹ́, gbé oúnjẹ kó lọ jẹun. Ṣé wọ́n ló lóúnjẹ nígbà tó lóúnjẹ wo? Ṣé wọ́n ló lóúnjẹ? Kíkẹ́ lọ́mọ gbọ́njẹ ìjàre kó
Ẹ máa jẹ́ kí inú bí mi o. Kíkẹ́, tó bá jẹ́ pé mi ni dáàdì ẹ̀ gbóúnjẹ yẹn lẹ̀ o.
Tó bá yẹ pé kinní burúkú tó jókòó ìkejì ajá yìí ẹ ń ló bí ẹ, ìwọ gbé oúnjẹ yẹn lọ.
Ṣé nítorí oúnjẹ yìí náà ló ṣe ń ka èébú sí mi lára?
Bẹ́ẹ̀ ni, má kà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ gbé oúnjẹ wọ yàrá mi kó lọ jẹun.
Ọ̀rọ̀ tiẹ̀ àbọ̀ wa bá ẹ Kíkẹ́. Ọmọ ẹ ò ní deprive ẹ lóúnjẹ tó yẹ kó jẹ. Ó ṣàmì. Ẹ gbé oúnjẹ yẹn lẹ̀. Mò ń jẹun lọ́wọ́, gbé oúnjẹ yẹn sílẹ̀.
Kíkẹ́ lọ.
Ọlọ́run á dẹ̀
Kíkẹ́, tó bá gbé oúnjẹ sí ọ ló máa yanjú ọ̀gá ní ṣọlẹ̀.
Ìyá Kíkẹ́, òun kọ́ ọmọ mi sí mi o, òun ṣẹ̀ mi o.
Gbé oúnjẹ Wọ́n ní kó gbé oúnjẹ wọnú yàrá ẹ lọ.
Òun ṣẹ̀ mi o. Kíkẹ́, gbé oúnjẹ yẹn sílẹ̀. Dádì ẹ̀
Gbélé mi lọ́wọ́. Gbélé mi lọ́wọ́.
Dádì ẹ náà gbọ́dọ̀ gbé fún o.
Ṣé bébí ò pa ni?
Ìyá Kíkẹ́, kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ jẹ oúnjẹ tí mo fògùn mi sè sílẹ̀ fún ọmọ yẹn tí bàbá ẹ̀ afọ́fúngbẹ̀lú òpònú ayírádà tí yóò fẹ́ kó jẹ, so mo kúkú fẹ́ jẹ nǹkan.
Mi tiẹ̀ máa ń yẹ ẹ, ṣé wàá jẹ́ jẹun yẹn tó? Ìyá Kíkẹ́.
Wọ́n gba ọ̀rọ̀.
Ẹ́
Wọ́n gba ọ̀rọ̀.
Ó máa ń jẹ oúnjẹ tí mo fẹ́ jẹ.
Tó pé mi ni mo sè.
Ṣé ìwọ rí nǹkan tí màmá ẹ̀ ń ṣe?
Bá ṣe jókòó la ó bára wa. Ẹni tí ò ṣe sí di òró kó má retí àti jẹ nídìí òró.
Ìyá Kíkẹ́.
Ẹni ò dẹ̀ ṣe tọ́jú ọmọ èè kó má retí kọ́mọ á ṣètọ́jú
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Mo wá sọ pé ọpẹ́ ló yẹ bàbá, bàbá àgbà.
Ọpẹ́ ni.
Èrò ọ̀tá ṣá ni kí n ti di gbàgbé.
Ọpẹ́ ló yẹ bàbá. Ẹ, ìyá Kíkẹ́, o tiẹ̀ ń rí mi látàárọ̀ tí mò ń dààmú ní òwò béèrè pé kí ló dé.
Èmi ò mọ̀ pé èèyàn ń dààmú, bóyá torí pé ẹ̀wà tí mò ń ṣà ni mo kọjú mọ́ ni ò jẹ́ kí n mọ̀.
Ẹ o mọ nǹkan tí mo wá nǹkan. Mo fi owó kan sínú ilé, òun ni mo ṣe ń dààmú tí mò ń wá káàkiri látẹ̀kọ̀. Mo ti wo gbogbo bedroom, kò sí ń bẹ̀.
Owó? Owó yá kó wá dáadáa.
Ìyá Kíkẹ́ wá, àwa mélòó náà la wà nù ilé? Ẹ mi ò ń dààmú tó yìí lórí owó tí mo bá fi sínú ilé, tó bá bá mi rí kó sọ.
Èèyàn owó nígbà tí ṣe pé bóyá o kò lé mi lọ́wọ́, tí ìyá ṣe pé bóyá o fi owó ṣọ́wọ́, èèyàn owó.
O dẹ̀ rí owó yẹn tòótọ́.
Bàbá Kíkẹ́, mi ò rí owó.
Ìyá Kíkẹ́, tó bá rí owó yìí sọ fún mi torí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run.
Bàbá Kíkẹ́, àwọn àjọ tó ń dá sọ́dọ̀ Yàyẹ̀mísí àti tọ̀dọ̀ ya Dọ̀tún kò dẹ̀ lọ kó o lọ kó àjọ ẹ̀ ń bẹ̀ tó bá mọ́bi tó o da owó sábì nígbà tó wàá fẹ́ rùsọ mi tó wá ń béèrè ẹrù lọ́wọ́ mi báyìí.
Ṣé irú àsìkò ìlú yẹn kó máa sọ gbólé tó ń sọ yẹn? O ò mọ bí ọ̀rọ̀ nǹkan tí mò ń wá ṣe ń dùn mí tó, ó ń dùn mí gan ni o.
Ẹ tún wà tẹ̀mí báyìí.
Ó ń dùn mí gan ni o.
Ẹ tó bá dẹ̀ kó máa dẹ̀ tó bá dẹ̀ kó fògùn sójú ẹ tàbí kó lẹ plásà mọ́ mi ìfẹ́ wàhálà o. Tó bá dẹ̀ ló fẹ́ wàhálà mo èmi gan ráyè. Mo ráyè, mo ráyè jù ọ̀gbọ́n, mo rí gbogbo àyè fún ẹ. Kí ló dé? Bẹ́ẹ̀ ni mo ráyè wàhálà fẹ́ ṣọ ọ̀fọ́ lọ ṣọ́ ara ẹ o, lọ ṣọ́ ara ẹ mọ̀kìrì, lọ ṣọ́ ara ẹ o.
Ìyá Kíkẹ́, ìyá Kíkẹ́.
Wo, mo fẹ́ gbọ́. Ṣé o rí owó tó ń wá? Èmi mo kó.
Mo sọ bẹ́ẹ̀ náà, ó ṣe máa dìá, Ọlọ́run àgbà.
In fact, ọ̀nà méjì lówó yẹn wà. Ìkan 75,000, ìkan 52,000.
Precisely bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Ó ṣe, mo dúpẹ́.
Mo ti kó, mo dẹ̀ ti lò.
Ó ṣe kí ni, ìyá Kíkẹ́?
Mo ti lò.
Ṣé o mọ bówó yẹn ṣe jẹ́ ni?
Nà mi interest. Kí n tèmi láti mọ bówó ṣe jẹ́, àní owó wúlò fún mi lásìkò, mo ti kó, mo ti lò.
Aláwọ̀ àdá ni ẹ, mo mọ̀ péré ló ń ṣe.
Ọmọ bàbá Sàlá ni mí, bóyá o dẹ̀ rí wọ́n sọ fún ẹ pé mo gba fọ́ọ̀mù àwàdà kẹ́ríkẹ́rí.
Bá mi kó owó yẹn.
Owó èwo? Ṣé kí n padà lọ sí skul ọmọ kí n lọ kó jẹ́ kó wájú mi? Kó wájú mi kó má jù pẹ́ o. Kó wájú mi kò tí ì tó gan.
Ṣé gbogbo ẹ̀ ló fi sanwó?
Pátápátá kò kà. So àjọ tí òun rè síbi tó ń rè sí yẹn, mo fọ náà bẹ bóyá kó lọ gba àjọ tí lè bí.
Owó tó o mọ bó ṣe jẹ́ o lọ náà.
Kí ló kàn mí láti mọ bó ṣe jẹ́?
O ná owó yẹn.
Mo ṣàròwọ́ nulẹ̀, mo dẹ̀ kó mo dẹ̀ lò.
Ṣé owó wù nù lé ní, ìyá Kíkẹ́, torí Ọlọ́run ló ṣe máa rí owó tó dẹ̀ máa kó owó?
Ìkà ni ẹ, ẹni tó bá rí ẹ tí ò bá sá, ó dúró de kú tó máa pa. Àṣé wọ́n máa ní owó lọ́wọ́? Bó ṣe ní ẹ ọmọ tá a jọ bí àbí bùkátà ọ̀run tèmi nìkan ló wà. Irú yìí tó bá dẹ̀ wá dọjú ẹ̀yọ ọmọ yẹn sìn, ìgbà ilẹ̀ máa yánwó agbádá 1,500 ló máa dàbí ẹni pé bóyá ẹ kù síbì kan.
Ẹ jẹ́ ká fìyẹn lẹ, ṣé ò ná tán? Ṣó kù? Èló ló kù Ẹ.
Kò tó. Ànáwó yẹn ò tó ṣé ń gbà. Mi ò lè.
Ìwọ obìnrin yóò wá wàhálà o, ó wá wàhálà o.
Well done, èmi gan ready. Ah!
Ó ná owó yẹn.
Ó fẹ́ gbé tí mo mọ̀ ẹ́ jẹ fún mi. Gbé wá, ó mọ̀ pé máa bá mi lákọ̀ bí ìbọn. Wàhálà yẹn gangan ni mo fẹ́. Ó pọ̀ mẹ́yìn dáadáa. Aláìní làákàyè kankan. Wàhálà yẹn gangan ò ní mo fẹ́. Kó jẹ́ ká jọ ojú ara wa síta, káyé bá wa dá. Mo wá wàhálà. Wàhálà yẹn ni mo fẹ́ o. Wàhálà yẹn ni mo fẹ́. Máa kó lọ bí ọtí, máa kó lọ sí pepper soup oníṣìnà.
Pepper soup kan ní bówó yẹn ṣe jẹ́.
Bó ṣe jẹ́, bí ìfẹ́ bó ṣe jẹ́ máa jẹ́ bó ti lọ.
Èèyàn wálé ayé ẹ̀ kó má gbádùn ayé ẹ̀ ni. Èèyàn wálé ayé ẹ̀ kó má gbádùn ayé ẹ̀. O lọ kó owó mi lẹ́yìn mi.
Ìyá Kíkẹ́, ṣé fẹ́ pa mí ni? Ah! Ọwọ́ tó ṣẹ́gun sí ló ní láti jẹ. Ẹ rí bí mo ṣe ń fi rushing bọ̀ láti Àbújá.
Ohun yín tí mo gbọ́ ní last week yẹn kò dáa rárá. Ẹ ṣàánú mi, ẹ ti jìyà jù, kẹ́ má dúró jọ̀rọ̀ mi lọ.
Ẹ ṣàánú mi, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe yín.
Kíkẹ́, abiyamọ kọ́. Kò wù mí kí n máa jẹ́ láàmú. Nǹkan kan ò ní ṣe mí ṣọ́run.
Àmín lágbára Ọlọ́run. Mi ì jẹ́ bínú. Ẹ ṣáà mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, ìyá Kíkẹ́ ló kù.
Gbogbo wàhálà tó ń ṣe, ò ní lọ́wọ́ ìbànújẹ́ lórí.
Àmín, àmín lágbára Ọlọ́run.
Kíkẹ́ o.
Ma.
Jọ̀ọ́, mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi.
Kí ni mà?
Ah, à ń wá bàbá ẹ̀. Odidi ọdún 2.
Bàbá mi? Bàbá mi? Kí ni bàbá mi fẹ́ wá ṣe ní life mi sí abẹ́ yìí gan? Èèyàn tí ò care nípa ọmọ ẹ̀ for so many years. Now ẹ sọ pé kí wá tún wá máa wọ́rùn bàbá yẹn kiri. What for? Mama Kíkẹ́, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Bẹ̀sẹ̀ lè tẹ̀ sọ yìí, it's a no, no, no for me.
Lóòótọ́ a mọ̀ pé bàbá ẹ̀ wúlò. A mọ̀ pé láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ kò sí nǹkan kan tó ń ṣe fún wa. Àmọ́ ẹni ẹ̀mí kú, ó sàn ju ẹni ẹ̀mí nù à ń wá àárín. Odidi ọdún 2, ọkọ mi jọ̀ọ́.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́ màmí. Màá bá yín wọkọ̀ yín on one condition. Tẹ bá ti gbádùn, tẹ ti gbé bọ́dì yín, tẹ ti ju pájùsẹ̀, tẹ ti dàbí ìyá Kíkẹ́ ti tèmi, màá bá yín wọkọ̀ yín, ṣó bá tán. Tẹ́ bá dìde, àmì lè wọkọ̀ yín o. Màámi, màámi, why this now? Ẹ tún fọ́ sára yín dìde nítorí èèyàn kan tí ó wà responsible. Why? What for? You are hurting me. No.
Ìwọ náà ló ní tí n bá ti dìde.
Mi ò wá mi pé ìdìde kíákíá báyìí.
Wọ́n ti dìde báyìí bá wọn àjọ ọkọ mi jọ̀ọ́.
Màámi, ẹ fẹ́ kí n máa sunkún, mi ì dẹ̀ láìkẹ́.
Ọkọ mi ò ní rọ́rọ̀ ẹkún mákì. Bàbá ẹ ní kó bá mi wájú.
Màá bá yín wá wọn. Màá bá yín wá wọn.
Kíkẹ́ lọmọ ọkọ mi, á dára fún ẹ.
Àmín.
Wọ́n ò ní dààmú. Gbogbo àwọn ọmọ tọ́nà bá fi ṣìkẹ́ ẹ, wọ́n á yè.
Àmín màámi.
Ojú ò dẹ̀ ní tì ẹ́ lórí ọ̀rọ̀ wọn.
Àmín mà.
Ò ní náwó àná dànù. Ṣé ọkọ mi, mo dúpẹ́. Ara mi, ṣá bá mi wá bàbá ẹ wá. Ọdún 2 ti pọ̀ jù.
Màá wá wọn. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àǹtí, ẹ̀ṣẹ̀ tí dádì mi ṣẹ̀ mí, ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì ni. Torí pé lẹ́nu gbogbo wàhálà yìí náà ni ìyá mi kú lé lórí. Ká tiẹ̀ sọ wípé ládùúrú gbogbo wàhálà tí ìyá yìí ṣe ń dúró jọ̀rọ̀ mi ni. Ó tiẹ̀ jẹ́ díẹ̀ lásán. Mo lè wò ó pé bàbá láìmọ̀ kan yẹn jẹ́ ń fojú fò dá. Bẹ́ẹ̀ ti kanra wípé màámi ò tún wá dúró pẹ́ yìí. Ah, mi ò lè forgive daddy, ẹ má bínú.
Kíkẹ́, Ọlọ́run á foríjì màmá, á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo nǹkan rere tí màmá ò dúró ṣe, lágbára Ọlọ́run, wàá ṣe, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Kíkẹ́, màá bẹ̀ ẹ́ ni o, pé kó má bínú, kó dáríjì daddy. Ṣé gbogbo àlà ń ka bàbá wa tí ń bẹ ní ọ̀run? A dẹ̀ ń sọ nínú ẹ̀ pé kí Ọlọ́run kó dáríjì wá gẹ́gẹ́ bá ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ní ìsìn, tó o bá dáríjì daddy, Láti parí ẹ̀ṣẹ̀ àkọ́kọ́, ìgbà wo lẹ fẹ́ jà mí? Ṣé ìwọ ò mọ̀ wípé àwọn òbí wa, àwọn ni Ọlọ́run àkọ́kọ́ tí a kọ́kọ́ mọ̀ ká tó mọ Ọlọ́run tó dá wa nù? Má jẹ́ ká ti ara wọn kọsẹ̀. Mo fi àkókò ìbẹ̀ forgive and forget.
My God. Ah, ó mà le o. Bóyá kẹ́ fún mi time. Mo ní láti rò ó. Ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan kan tó fẹ́ rò bẹ́ẹ̀ o. Please, I'm begging you. Jọ̀ọ́, dáríjì wọn. Ọlọ́run ti fi ìyà tó tọ́ jẹ wọ́n already. Hmm? It's okay. Jẹ́ lọ pé wọ́n. Àwọn náà lọ wọlé yìí. Ọmọ yín kì í.
Mo ń dá lóhùn.
Kódà máa fi bàbá àtọmọ lẹ̀. Ẹ jọ sọ̀rọ̀.
Kíkẹ́. Kíkẹ́. Mo fẹ́ kó mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́ ní tòótọ́. Mo ti ṣẹ̀ ẹ́. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Mo fẹ́ kó dáríjì mi. Kíkẹ́. Nígbà míì ọmọ máa ń ṣe bàbá. Bàbá dẹ̀ máa ń ṣe ọmọ. Ṣorí ní báyìí, èmi bàbá ẹ̀ ni mo ṣẹ̀ ẹ́. Mo dẹ̀ tọrọ dáríjì kó foríjì mi. Mo ti ṣẹ̀ ẹ́ o. Mo ṣẹ̀ ẹ́. Ṣorí gbogbo bí mo ti ṣe ṣe, mo rí i pé ìrìn àjò bọ́lọ́run ṣe ní ìyanu ilé ayé mi nìyẹn. Mo wá jókòó, mo rò ó, mo rí i wípé kò dùn mọ́ mi nínú. Nǹkan tí mo ṣe ò dáa. Torí ẹ̀ ni mo ṣe ń bẹ̀ ẹ́ pé mo fẹ́ kó o foríjì mí. Mo bẹ̀ ẹ́ ní Kíkẹ́.
Kí n foríjì.
Bẹ́ẹ̀ ni, mo tọrọ, mo bẹ̀bẹ̀ ni, foríjì mi.
Ǹjẹ́ etí kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ mọ́mì náà? Mo fẹ́ lè sọ wípé ẹ̀yin náà lẹ pa mọ́mì ni. Cause gbogbo wàhálà kókó yìí náà ló pàyà yìí tí wọ́n dúró jẹ́wọ́ ọmọ. Ẹ wá sọ wípé kí n dáríjì. Ah! Ìyá Kíkẹ́. Lóòótọ́ inú ń bí mi. Àmọ́ mo mọ̀ pé tí mi bá dáríjì yín, inú màmí gan ò lè dùn lọ́rùn. Torí pé ẹkún ọkọ náà ni wọ́n sun náà títí títí tí kan tó kú. Kíkẹ́ bá mi wá bàbá ẹ̀, Kíkẹ́ mo fẹ́ rí bàbá ẹ̀, gbogbo ẹ̀ náà ní. Ṣùgbọ́n lọ́la màmí, máa dáríjì yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ really ní conscience, ẹ lọ sí burial ground màmí, ẹ lọ tọrọ àforíjì níbẹ̀. Bóyá nígbà yẹn ẹlẹ́dàá mi á dáríjì. Mo ti dáríjì yín o, but kọ́ ló ń jẹ́ kí ẹlẹ́dàá mi dáríjì yín.
Gbogbo ohun tó fẹ́ kí n ṣe pátápátá ni màá ṣe. Màá ṣe bó ṣe fẹ́. Foríjì mi.
Mo ti gbọ́.
Ro ti Ọlọ́run mọ́ mi lára, kó foríjì mi.
Mo ti gbọ́. Mo ti tán. Ṣùgbọ́n ẹ ṣáà lè máa dúró síbí báyìí mọ́. Á wù mí kí n lọ kó gbogbo ẹrù yín kí n máa bọ̀ lọ́dọ̀ mi.
Kíkẹ́, má ṣe bẹ́ẹ̀. Ṣé o rí ibi tí mo wà yìí? Bí ìgbà tí mo tún ti wà pẹ̀lú ẹbí mi ni.
Ni mò ń jírí láàárọ̀, àwọn làjọ ń sọ̀rọ̀, àwọn làjọ ń jẹ, àwọn làjọ ń sùn, àti di nǹkan kan náà. Màá bẹ́ẹ̀ kó o jẹ́ kí n ṣe rọra wà pẹ̀lú àwọn tí mo wà ń bí báyìí. Ìgbàkigbà tí Ọlọ́run bá yọ̀ǹda ààyè fún ẹ láti yọjú sí mi, inú mi á máa dùn láti rí ẹ. Ṣùgbọ́n jẹ́ kí n wà pẹ̀lú wọn.
Àti bẹ́ẹ̀ má worry, tí n bá tiẹ̀ délé, èmi àti ọkọ mi a máa sọ̀rọ̀ nípa yẹn. Nǹkan tá a bá dẹ̀ fẹ́ ṣe máa jẹ́ kí n mọ̀.
Mo ti bọ̀. Ṣé mo gbẹ? Kíkẹ́, ṣé kí n gbà kó ti foríjì mi?
Àti n bá foríjì yín, mi ní sọ pé kí ẹ máa bọ̀ lọ́dọ̀ mi.
Ṣé Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ilé ọkọ tó wà ò ní kábàámọ̀. Ọlọ́run á yọ̀ǹda àwọn aláàánú.
Èmi fúnra mi. Àpọ̀n wa lẹ́tùlá pọ̀ fún rẹ̀. Ògbólógbòó dẹ́rẹ́bà awakọ̀. Ọmọ ṣe o. Àwájáyé jìnnà. Gẹ́gẹ́ bí ojúlówó awakọ̀. Bá a bá ti wá sọ́nà ń gbó, a máa wá tán nọ̀sẹ̀. A máa rìn kiri ìgboro. Èyí tó wá ń jẹ́ pàgbàǹbarì rẹ̀, òun wá ní pé bí táyà ọkọ̀ bá ilé yọnu, èmi kì í níyọnu. A máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, a wà kó koríko sẹ́sẹ̀ ọkọ̀. Ẹ ò ní mọ̀ pọ́kọ́ yó. Mo dúpẹ́.
Ìyẹn tún ga.
Àmọ́ àtijọ́ jìnnà. Ká ní n bá mọ̀ pé bí ó ṣe rí fún mi rèé, kí n bá má ti jayé alábàtà tí mo jẹ. Bí ká mú fóònù ga o. Ọ tẹ̀lé àná, èmi á máa jorógbó, màá máa jobì. Ṣé sìgá la fẹ́ sọ? Àwa máa mú yéye. Bàbá tún wá ṣe tán, bí n bá lè kọ́nà sí ọkọ̀ báyìí, ọ̀yà ń bí mo bá ń lọ nù. Bàbá ń bá rí rẹ̀, èmi ò mọ̀ pé bí yóò ṣe wá padà rí fún mi rèé. Àwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ kí n má ìfojú gan ni wọn ni o. Ojú mi aṣáná wáì wáì wáì, àwọn mò ń kówó fún. Mo níyàwó ńlé o. Èdè á sì fún mi lọ́mọ mẹ́fà. Àmọ́ n ò bójútó kankan nú wọn. Nígbà tó wá lọ sáà tó dìgbà kan, mo wá ń fẹ́ máa jẹun wọn. Wọ́n pa mí tí o. Èmi wá rò bí èpè mi lè ràn wọ́n. Àṣé mi ò tọ́jú ajá alẹ́ mi. Àfi kí ní dùn àṣàforíjì fún mi. Ìrírí ayé mi ni wọn. Ẹ kú eré ọwọ́ o.
Ṣé ọtí ló ń jẹ́ fònàgà o?
Ọtí ni. Má fònà, má fògànà. Bọ̀ bá lọ fògànà bá ẹsẹ̀ àṣìyọ̀ ń gbà mí iwájú orí àfi kàsàmù lára ògiri.
Bàbá wa pọ̀. Ṣé bẹ́ẹ̀ rí tàn bíbí pa? Ẹ lóbìnrin lé, ẹ bímọ, àìtọ́jú ọmọ ló jẹ́ bára yín bí ẹ dé yìí.
Òun.
Nígbà tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ ọkọ mi. Ọkọ mi adé. Ọlọ́run forí jì ọkọ mi kó pọ̀ mí kẹ́. Ṣebí àìsàbí ọmọ náà ni ló gbé ń dé àyín. Bó bá ṣe pé mo ti ẹ̀lẹ́yọkan lẹ́ẹ̀dẹ̀ ọkọ mi ni, sáwọn ẹbí ọkọ wà á tì mí bóde.
Bó o bímọ.
Mo bímọ tó pọ̀. Ṣebí gbà wọ́n tì mí bóde. Ọlọ́run má jẹ́ olúwo ráre alẹ́ bí ò bá sọmọ ọlọ́mọ ọmọ aláàánú tọ́lọ́run rán sí mi tó wá mú mi dé àyín. Ó dá ń gbà mo ti dé àyín. Mo sọ̀rọ̀, mo sọ gbogbo ìbànújẹ́ ọkàn mi nù. Àwọn tí wọ́n níbi tí wọ́n dá iléeṣẹ́ yìí sílẹ̀ ká máa ṣàdúrà fún wọn lóòrèkóòrè ní jíjẹ là ń sọ, àbí mímu ni, taṣọ wíwọ̀ ni, oògùn lílò ni, àárọ̀, ọ̀sán, alẹ́, oúnjẹ wa ò pasé. Àsìkò tó yẹ wọ́n gbé wá, wọ́n gbé wá. Wọ́n ń tọ́jú wa lóòrèkóòrè.
Ìyá, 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 ẹ bá tún máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Gbogbo ibi tá a bá bára wa, ọpẹ́ ní ká máa dá fún Olódùmarè.
Ọ̀pọ̀ ló jẹ́rú àwọn èèyàn bíi tiwa báyìí tó jẹ́ gẹ́gẹ́ bí ọjọ́ orí wa tí wọn ò ní àǹfààní táwa níbí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ o, nítorí tí a bá ráyè láti wà níbí, oúnjẹ ń lọ déédéé fún wa. Ọpẹ́ ní kẹjá máa dùn. Ṣe ẹgbẹ́ mi pẹ̀lú ọ̀rẹ́ mi ṣe ń tayò tá a jókòó jẹ́, tásìkò bá tó wọ́n gbòǹjẹ wá fún wa. Ẹ jẹ́ a máa dúpẹ́ nígbà gbogbo.
Ẹ kú jókòó o. Dádì, oúnjẹ yín ti ready, wá lọ jẹun. Ẹ wá lọ jẹun sà.
Ṣé oúnjẹ?
Bẹ́ẹ̀ni, oúnjẹ ti ready sà.
Lóòrèkóòrè ni.
Ẹ wo.
Ń ṣe ńlá yín.
Ẹ wo, ẹ jẹ́ àdìdì lọ jẹun.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ àdìdì lọ jẹun.
Ẹnu ẹbí wọn ẹ máa lọ.
Á jẹun.
Ọ ọmọ sí
Yé ràrò kan, yé ràrò kan, ẹ dìde, ẹ jẹ́ kí gbogbo wa lọ jẹun.
Àròkàn tó mẹ́kún àsundà wá.
Ẹ máa tún káàbọ̀ padà sórí àkọ́tún ètò Ìgbẹ̀yìn Adùn ti tọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ wípé bí ìgbésí ayé wa yóò ṣe dùn, tí gbẹ̀yìn wa dùn, tí ó gbọ́ngbọ́n á kọ́ sí, òun náà ló jẹ́ wá lógún lórí ètò yìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ni mo máa ń tọ́kùn ọ̀tọ̀ yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ. Gbàdámọ́sí Àyùbù kì í Jẹ́gẹ́dẹ́ ọmọ àìmèsì ọ̀rọ̀ tí ń pẹ́ ni tó bá gbọ́. Èmi lọ́mọ wọn ló láṣẹ̀ṣọ́ bá ti tó lóge ní mọ̀. Olúwatósìn Àròwòṣàfẹ́ lórúkọ tèmi. Lórí ètò lẹ́nìí mo tún ti gbé àwọn àlejò méjì gbà nǹkan gbé wá, nítorí pé láti ìjẹjọ tí àwọn ọ̀jọ̀gbọ́n wa tí wọ́n ti là wá lọ́yẹ̀, tí wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́ lórí àwọn ìmọ̀ nọ́mbà tí wọ́n fi ń kọ́ wa, ìpè máa pọ̀ o. Ní wọ́n fi kúnkún lẹ́nìí ká mú ojú ajé ká fi kú oníṣò. Àlejò mi tí wọ́n wà lápá àlàáfíà mi, òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólókò yín. Wọ́n ti kúrò lálejò lórí ètò, wọ́n ti di onílé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ jẹ́ kán kí ẹ̀yin ará ilé kulé kí wọ́n sì dárúkọ wọn lẹ́ẹ̀kan sí.
Ayọ̀ Adékúnlé, ẹ kúlé o.
Ọ̀gbẹ́ni Ayọ̀ Adékúnlé ni ẹgbọ́n wọn yẹn, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀mọ̀ràn tí mọyún ìgbín nínú ìkarahun ni wọ́n, ẹ̀yin náà kúnkún ti mọ̀ wọ́n lórí ètò. Ní apá ọ̀tún mi ń kọ́ o.
Ẹ̀yin aráalé, a kí yín o, ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ tèmi ni Fìfẹ́hànmí Iyọ̀lá.
Fìfẹ́hànmí Iyọ̀lá, àwọn ní obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè tí mo máa kọ́kọ́ rí tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ibi tí à ń pè ní ilé arúgbó. Àwọn ló jẹ́ pé iṣẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan wọn á máa sá fún òun làwọn yàn láàyè ní tiwọn. Wọ́n yan iṣẹ́ yìí láàyò, wọ́n sì ń ṣe takuntakun. Àlejò mi, ẹ dákun, kí ni nǹkan tí ẹ rí, kí ló jẹ́ ohun ìṣírí fún yín, kí ló jẹ́ ohun tó jẹ́ pé ó ṣe okùnfà láti mú ìtọ́jú arúgbó lọ́kùnkúndùn pé nínú gbogbo iṣẹ́ láyé yìí o, ìtọ́jú àwọn arúgbó òun ni mo fẹ́ yàn láàyò?
Ẹ ṣe atọ́kùn. Ṣe rí ìbéèrè tẹ béèrè yìí, ó dùn mọ́ mi nínú gidi gan, nítorí pé ìtọ́jú àwọn arúgbó yìí ó jẹ́ ohun tí ó mú mi ní ọmú gan. Yorùbá náà dẹ̀ ló bọ̀ lọ́pàá òwe, wọ́n ní ẹni tó bá máa dàgbà kò gbọ́dọ̀ tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Ṣé ti rí, ìtọ́jú àwọn arúgbó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀. Ìdí tó dẹ̀ mú mi yàn láàyò ni wípé ní ìgbà kan.
Ẹ káàárọ̀ o, ẹ ká o,
Ẹ káàárọ̀ o.
ẹ kú ọrọ̀ ajé. Ọ̀yá. Ẹ sábà mú kéékèèké, mú kéékèèké. Ẹ ráìsì ẹ mọ́jọ pọ̀, ṣe ti gbọ́? Ẹ bá wọn fi ẹ̀wà sí. Ní ẹ máa kàrí bá wọ ẹ bá wọn fi sí. Ẹ bá ẹ mọ́jọ mi ọbẹ̀ ẹbí ọ̀pọ̀ o, ọ̀fẹ́ jata tó nǹkan o. Ọ̀fẹ́ jata tó nǹkan. Ẹ ṣeun. Ẹ ṣeun. Omi gbóná ò ní dàjẹ́ yín o.
Ẹ wá bàbá. Owó ńkọ́?
Ẹ má bínú, mo mọ̀ pé yìí tí ì fún yín ní owó. Èló ló jẹ́?
Ó jẹ́ 300.
Bọ́ọ̀lù jẹ́ 300. Bọ́ọ̀lù ẹ ṣe tà á.
Ẹ̀yin náà lẹ ní Àbù kéékèèké. Ráìsì gan ₦100 là ń ta ráìsì, ẹran ₦100. Mo fi màkàrónì mo fẹ́ wá sí.
Ẹ̀bà tí fi ẹran sí i.
Àwọn ìgbé wa jẹ́ iye.
Ẹ̀yin ẹ wò, ẹ jẹ́ ń wọlé padà, ṣe ti gbọ́.
Ẹ gbé kéde má jọ, wọ́n ti padà yé mi tẹ́ ti ń fọwọ́ rárá bíi kíní. Ẹ mọ́wọ́ kúrò ńlé. Ṣé mi ẹ tiẹ̀ dúró náà bàbá, ṣé mi ni mo kó bá yín ni? Àbẹ́mi ni mo bá yé yín jẹ́ yìí? Kí ló ṣe yín? Kí ni pírọ́blẹ̀mù yín? Ẹ mọ́wọ́ kúrò ńlé, ṣe wá tẹ́ ń kúrò ńlé ẹ̀ mọ́ pé ẹ fẹ́ wá róúnjẹ kò yẹ kẹ́ fowó sápò. Ṣé fẹ́ gbapá lórí mi ni? Ẹ kí ni kẹ́bẹ̀ kejì kẹ́bẹ̀ kí ló dé ná? Ńgbà tẹ́ ti fàárọ̀ yín ṣeré, ẹ máa fi ewu funfun máa ṣe rádaràda káàkiri. Ẹ kó ṣe yín sànjà rẹ kẹ́ kọ́ bó ṣe ń sẹ́yìn síwájú. Àwọn nǹkan tó ń ṣe wọn lára kà.
Ló ṣẹlẹ̀ nítorí ẹ̀kẹ́ ti fàárọ̀ yín ọjọ́ yín ṣiṣẹ́ nígbà náà ẹ máa forúkọ fún máa ṣe wàhálà káàkiri oníranù àgbà ìyàwó olójú wòǹkò wòǹkò. Kí ló dé?
Ṣe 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 ìyá, kí ló dé dé? Ṣé àmọ́ pé àgbàlagbà lẹ́yìn tẹ̀ ń bù ni?
Ní kíni?
Oúnjẹ ló lọ́ra gan tí wàhálà pọ̀ tó yìí.
300 níṣẹ́ fẹ́ bá wọn sanwó ni.
Ó dẹ ẹ bá mi gbé oúnjẹ wọn. Mo padà bọ̀ àgbà change mi, ẹ yọnu owó mi. Ó ga o. Lẹ́yìn gan jẹ́ Ọlọ́run. Ẹ ní rọ̀jò rárá lórí oúnjẹ ₦300 lẹ́bú ẹni ẹlẹ́ni tó tó yẹn sí. Wàhálà lẹ kóra yín sí o, ajé adi. Bàbá, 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 ẹ bàbá yìí ni mò ń pè. Ẹ dúró, ẹ̀yin ni mò ń pè.
Ó mọ yín rí.
Ọjọ́ kan lèèyàn mọ̀ yẹn ti mọ̀ mí náà nìyẹn. Mo wà nínú ilé bẹ́ẹ̀, mò ń jẹun. Mo gbọ́ bóbi yẹn ṣe ń sọ̀rọ̀ sí yakayaka. Ó bí mi nínú gan.
Ọ̀rọ̀ náà létí ni, ọ̀rọ̀ náà létí ni.
Ẹ má
Ṣé ẹ̀rọ àwọn náà kẹ́ pé ó burú náà láti ilẹ̀? Ọlọ́run ló pé yóò rí bó ṣe rí, kò ṣe nǹkan kan.
Ọlọ́run ló ṣe. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, Ọlọ́run ló ní dédé oúnjẹ yín rè.
Kò sówó lọ́ọ̀ mi.
Mo ti sán, ẹ má ṣe yọnu.
Ẹ ti sán.
Bẹ́ẹ̀ ni.
N ò mọ̀ yín rí.
Ẹ ti mọ̀ mí nìyẹn, ọmọ yín náà ni mo jẹ́. Àdúgbò yìí ni mò ń gbé. Inú mi ò dùn rárá bó ṣe ń sọ̀rọ̀ sí yín yẹn.
Ilé mi rèé, ilé mi rèé. Ọmọ mi ní rẹ́ǹtì ibẹ̀ fún mi. Mo ò sì yọjú sí mọ́. Èmi nìkan náà mọ̀ ń dá gbé bẹ̀. Mo yọjú sí mọ́.
Ẹ jẹ́ kí n sìn yín délé, ẹ jẹ́ kí n bá yín gbé. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ kí wọ́n lọ mọ́lé yín.
Ẹ ṣé o, ẹ̀yin náà dàgbà o.
Àmín.
Ẹ sọrí mo ṣe ń wò mí, èmi ní ẹ máa ń pè ní bàbá Ọlọ́run ní pẹ̀kun. Òótọ́ Ọlọ́run ní pẹ̀kun ni mí láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, ọlá ti fẹ́ mọ ní pẹ̀kun lọ díẹ̀ díẹ̀.
Ọlá yóò ní ọlá yóò ní dá.
Ilé mi, ilé ọ̀dọ̀ mi rèé.
Ó dà.
Ọmọ mi ní ẹ́ẹ́dọ́gbọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò sì wá wò mọ́.
Ẹ má sọ ògbò yẹn mọ́. Ẹ gbàgbé, ẹ gbà. Èmi náà lọ bí iṣẹ́ tí bá ti dé.
Sádùúgbò lẹ́yìn náà ń gbé ni.
Bàbá, mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé lèmi ò jìnnà sí ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, mo ti mọ ọ̀dọ̀ yín báyìí nísìnyí. Mo lọ síbi iṣẹ́.
Ó dà.
So tí bá ti dé lálẹ́, màá yà wá wò yín. Ṣé ti gbọ́?
Igbó abẹ́gi mo jókòó sí, ibẹ̀ mo ti gbatẹ́gùn. Àwọn èèyàn kọ̀ọ̀kan náà tí wọ́n bá ti ń kọjá lọ, tí wọ́n bá ẹni tí ó fún mi ní ₦100, ẹni tí ó fún mi ní 200, owó ọ̀wá yọ. Mo rò pé ọmọbìnrin yóò fojú àánú wò mí ni.
Ẹ gbàgbé gbogbo yẹn. Ọlọ́run á ṣèyanu.
Àmín, àmín.
Ebi ò ní pa yín mọ́.
Kí n máa retí yín lálẹ́.
Ẹ ní jìyà mọ́. Ẹ máa rí fífẹ́ hàn lórúkọ mi o.
Fìfẹ́ hàn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Ó dà sà.
Ẹ ra àánú gbà. Mo dúpẹ́ o.
Ẹ̀mí ó dà sà. Ó dà sà.
Ẹ ṣé o.
Ẹ sà. Ó dà sà.
Ẹ ṣé o. Thank you.
Kí ló ṣe yín? Bàbá. Kí ló ṣẹlẹ̀? Ẹ kúlé.
Ṣé dáadáa ni? Ó ṣe ìjẹta.
Ẹ kí ló wá ṣe tẹ wá kí tẹ̀ ń làágùn báyìí?
Bó ló ṣe á ṣe bá ìwọ tó níwọ̀ lọ lọ ń bọ̀ láti ìjẹta. Ó ní mọ́ retí ẹ̀ lálẹ́ ìjẹta. Oúnjẹ tó rà fún mi ní àárọ̀ ìjẹta ni mo jẹ dọwọ́ rọ̀lẹ́. Mo fọkàn sí pé nígbà tí ọba ẹ di pé ilé oṣù tán yanyan ó dé, ìrìn ọtí lẹ́yìn mọ́. Àná òun fi nǹkan kankan ẹnu mi. Ọ̀wá ní
Ẹ má bínú, pẹ̀lẹ́ lẹ́ ń làágùn báyìí.
ebi bá ti ń pa mí mọ̀mọ́ làágùn.
Ẹ wò, ẹ má bínú. Ẹ má bínú torí Ọlọ́run, iṣẹ́ ni. Mi ò lérò pé mi ò ní wálé ní ìjẹta yẹn. Tí n bá sọ fún yín pé láti ìjẹta mo ṣẹ̀ṣẹ̀ wọlé lénìí ni.
Ọlọ́run ọmọ lọ rí ọmọ bọ̀ rí, nǹkan ò ní sí ọ́.
Àmì iṣẹ́ ni. Ẹ pẹ̀lẹ́.
Ebi ń pa mí, ń gbọ́dọ̀ parọ́.
Ẹ wá ti ẹ̀rí bíi gàrí nǹkan kan kẹ́ fi dinú múná.
Mo sọ fún ọ náà kò sí nǹkan kan nù ilé bí ń lọ gbé mi dọ́dọ̀ ọmọbìnrin òun. Yìí sì lè padà bẹ́ẹ̀ mọ́ ńgbà sọmọ pé mo ti bá bẹ̀ jẹ́ ńgbà tí tó ti bá mi sanwó. Ṣé máa tó lè lọ bẹ̀ ńgbà tí ò sówó kankan lọ́wọ́ mi?
Ó dáa.
Àbí mọ̀ jẹ́ ń jẹ àwọn ẹlẹ́dìí ọ́?
Ẹ bá ti jẹ́ ẹ máa sàn. Máa sàn. Èmi ni mo ṣèlérí fún yín. Ló dá, mo ti ra oúnjẹ wá fún yín sí. Ẹ wò, mo ra oúnjẹ fún yín.
Eléyìí ti tóbi ju.
Kò tóbi o, láti ìjẹta. Kò tóbi, kò tóbi. Omi náà wà níbẹ̀ àti juice.
Ẹ wo ẹ bá ń kún.
Ẹ jẹ́ n bá yín já omi.
Ẹ̀rọ ya kí n tiẹ̀ kọ́kọ́ yọ ẹnu náà.
Ẹ gbà. Ẹ wò, ẹ jẹ́ sọ fún yín, mo ń travel ní ọ̀túnla.
O ṣeun.
Bẹ́ẹ̀ ni, mo máa lò bí oṣù kan sí ọ̀sẹ̀ 2, kò ní jù bẹ́ẹ̀ lọ.
Ah! Ayé mi bàjẹ́, orí mi burú.
Kí ló dé?
Ebi dé, orí mi burú ooo.
Bàbá, kí ló dé náà? Ẹ má àárọ̀ ní darí rẹ̀.
Ìwọ tí mo tún gbẹ́kẹ̀lé pé ayé mi ti dẹ̀rọ̀ pé Ọlọ́run ti sọ ọmọ fún mi.
Mo ti ṣètò sílẹ̀ fún yín.
Ah! Òkú mi lọ bàbá o, ebi ni ìbá pa ń kú o.
Ọlọ́run ò ní jẹ́. Èmi mo ṣèlérí fún yín. Ẹ wo arábìnrin tẹ̀ ń wò yìí. Ṣíyèrè lórúkọ ẹ̀ jẹ́.
Ẹ́ sínyèrè
Ṣíyèrè. Ẹ kí wọn, kí bàbá mi, bàbá mi, kí wọn, kí wọn.
Ẹ káàsán sà, ẹ káàsán, ẹ káàsán bàbá.
yóò dáa fún yín.
Ẹ sà, ẹ sà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárẹ̀ o. Ẹ̀yin
Àwọn ará ọ̀nà ilẹ̀ Yíbò nù.
Òkè lọ́hùn.
Bó ló ṣe agbédè wa?
Ibi ìbàyìí lọ bí sí, ó gbọ́ Yorùbá dáadáa.
Mo gbọ́ Yorùbá dáadáa sà. Mo gbọ́ Yorùbá. Kò sí nǹkan tí mi ní bá máa tọ́jú yín dáadáa sà. Máa tọ́jú yín bẹ́ẹ̀ ni sà.
Mo ti ṣètò owó oúnjẹ oṣù kan sílẹ̀ fún yín.
Tí màá fi jẹun.
Tẹ́ máa fi jẹun àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́. Mo tún fún ní extra pàápàá. Ṣé ti yé bẹ́yẹn? Ó pẹ́ mi jù náà ní oṣù kan. Wà á dé bẹ́ẹ̀ ni. Jọ torí Ọlọ́run, tójú bá yẹjú, kóhun máa yẹ o. Ọ̀rọ̀ èmi àti ẹ má gbàgbé o. Bá mi tọ́jú wọn dáadáa.
Máa tọ́jú wọn.
Bá mi tọ́jú wọn dáadáa.
Máa tọ́jú bàbá yín dáadáa mà.
Oúnjẹ wọn àárọ̀, ọ̀sán, alẹ́, má fi wọn o.
Máa tọ́jú wọn.
Èso náà, ó mọ̀ pé mo ṣàlàyé wípé ó dára kí àwọn àgbàlagbà máa jẹ èso.
Bẹ́ẹ̀ ni mà.
Bá mi máa ṣètò ẹ̀ sílẹ̀ fún wọn. Tó bá ti jẹ lunch.
Ọ̀gẹ̀dẹ̀ mo tiẹ̀ fẹ́ràn.
Fọkànbalẹ̀, ẹnì Ẹ fọkànbalẹ̀.
Kí n fọkàn balẹ̀. Oṣù kan.
Ó lè má tó bẹ́ẹ̀.
Ọlọ́run bá ọmọ bá ń tẹ̀lé
Ṣíyèrè wà ń bí, ṣíyèrè wà ń bí, màmá tọ́jú
Máa tọ́jú yín bàbá.
Látẹ̀yìn gan kò lọ mọ́ báyìí. Ẹ ní ọ̀dọ̀ yín ló máa gbé.
Ọ parí.
Ẹ pẹ̀lẹ́.
Jẹ́ ó dùn o. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa tó bá nípa láti ṣe láti ṣèrànlọ́wọ́ lẹ́ni kejì rẹ̀, lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Ṣé ń yẹrẹ àbí kí ni wọ́n ń pè wọ́n? Ṣé ń yẹrẹ àbí? Sórí èrò kan rẹ ni bí ọ. Tọ́ bá sì rẹ ni bí ọ, ọ̀rẹ́ ni wù ọ́. Tọ́ bá rẹ ni wù ọ́, àjẹpọ̀ ọ̀gbẹ̀kọ́ ni. Ṣé oúnjẹ àárọ̀ tí tó jẹ láago 12? Ní tó ń ṣe yóò dáa, máa gbọ́, ó rò pé orí mi ò pé ní orí mi pé ó. Ní àná aago 6 ló bóde nù lé lọ́lọ́ bí orí tí ẹ ń sẹ́ńgi pípadà tó padà dé, mò ń wọ̀ láti inú gíláàsì mẹ́wọ̀n. Aago 12:30 ni mo wo aago báyìí, aago 12:30 ní wèrè olóbùkún ọkùnrin kan wá já ọ lẹ́yìn wájú ilé mi àyìn. Tọ́bẹ̀ pé wọ́n bá ti géètì tàbí bẹ́ẹ̀ pọ́n ìwèrè ọdẹ tá a gbà sọ yẹ wọ́n jí ọ wọlé ìta lọ́yẹ kó sùn. Rádàrà tó ń ṣe yìí gbogbo ẹ̀ lọ́mọ mi ọgbọ́n o. Mọ̀ ń fọ́tọ́ àbí?
Bàbá, kí ni problem yín gan? Yes now. Ah ah, ṣẹ́yìn lẹ bí mi ni?
Èmi kí mo bí ọ.
Ah ah, abájọ táwọn ọmọ yóò ṣe lè dúró tì yín. Wàhálà yín ti pọ̀ jù. Kí ni mo ṣe fún yín gan? Ṣé mi ò gbìyànjú tó ni? Ah ah, kí ló dé tẹ̀ ń jẹun bí ẹni tó gbọ́jọ́ ọkú ná? Ah, bẹ́ẹ̀ ni now. Ah ah, máa dáná fún mi, máa ṣe gbẹ́ tún complain pé mo jáde. Ṣé bí ni máa kú sí ni? Ṣé mi ò ní èmi náà ní wọkọ̀? Ṣé mo ti tó láti ná ọkọ ni? Kí ló táwọn ọmọ yín tí wọn ò dúró tì yín pẹ́ nínú ilé? Ah, ẹ wo bí tẹ́ ẹ bọ́rọ̀ yín lọ, Ọlọ́run máa fò gbogbo sínú oúnjẹ fún yín, máa pa yín dànù ni. Kí ló dé náà?
Kí ló pa mí fún? Kí ló pè mo ṣe?
Wàhálà yín ti pọ̀ jù ni.
Àmọ́ gbé tó ń sọ yìí sọ ó lè wí lójú ọmọ mi tó bá dé fẹ́ràn mi torí pé ó ṣí owó fún ọ tèmi náà sì mọ̀ èmi ni mo ṣe àṣìṣe ìfẹ́ kọ́ dàbí pé bóyá mọ̀ ń bẹ ni njọ́ náà lọ́run tó lóun kò wó fún ọ nbà pé bá ń kó owó kí n máa lọ ọ̀rá ń jẹ bí mo ti tẹ́tẹ́lẹ̀ kí n lọ túnra mi sí ń bẹ̀. Wọ́n ní ọ̀rá ń jẹ lé ọ̀rá díẹ̀ lé mọ́ mọ iye tó yẹ ọ̀rà mọ̀kàndàkẹ́ ni torí mọ iye tí yóò fún ọ mọ iye tó lè fún ọ gbogbo tó ń ṣe yóò dáa ìwọ náà sì fẹ́ dàgbà.
Ẹ ní sùúrù, tálẹ́ fẹ́ fẹjọ́ mi sùn nífẹ̀ẹ́ mi ọmọ yín nífẹ̀ẹ́ mi kéré.
Ó wù lójú rẹ o.
Bẹ́ẹ̀ ni, kíni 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 bàbá, ẹ ní sùúrù. Ṣé rí gbogbo àwọn ọmọ yín tẹ́ ẹ̀ mọ ibi tí wọ́n sùn sí tí wọ́n kọrí sí yẹn? Ẹ no wonder táwọn ọmọ yín pa yín tì bí aṣọ tó gbó. Ẹ wá fẹ́ máa lè mi lára. Ẹ pé gbogbo wọn, ẹ report mi fún wọn, bẹ́ẹ̀ tí mi lérò pé yín lẹ máa sọ̀rọ̀. Torí before then, ẹ bàbá, ẹ ìmúnagi, before then, I will use egun eku. You know what they call am? Ẹ Ogun eku ni tó ń pààyàn, tàbí kí lọ wá kí lọ ra snapper torí tiyín, máa fi sóúnjẹ fún yín, ẹ máa kú dànù ni.
Ìtumọ̀.
Kí ló dé náà?
Àṣerere àbí ẹ̀yìn kò lè tó bẹ́ẹ̀.
No, Chinyere, Chinyere is my name. Ṣé Chinyere?
Àṣeyere.
Ṣé Chinyere?
Ṣé kò lè tó bá
You no fit call am now. Go school, you no go go. You call Chinyere, you no go fit call Chinyere. You dey talk like old man. Are you old Dr. Esther? You can't you cook for yourself? Ṣé ẹ lè dáná fúnra yín ni? Ẹ fẹ́ pa mí ni? Kí ni mo ṣe? Mo ń top it, mo ń make her happy. Now you are calling me, you are just disturbing me. Ah, bàbá, ẹ wo wàhálà yín ti pọ̀ jù o. Màá pa yín káwọn ọmọ yín tó dé.
Mọ pa mí, mọ pa mí, mọ gbogbo tí mò ń wí náà, èmi náà ń halẹ̀ mọ́, ń halẹ̀ mọ́ ni. Mọ jayé orí ẹ̀, mọ tọ̀ntọ̀ntọ̀. Ń lọ gaàrí gan ló pilẹ̀ yẹ mu láàárọ̀ ìtẹ́lẹ̀ mi ni mọ̀ wá ara mi.
Kúlíkúlí.
Ẹ̀ ṣe mọ tọ̀ntọ̀ntọ̀. O lè lọ gan kọ́ ọmọ wà lé mọ́sọ́gbọ́.
Yes na. Ọ dị mma.
Oògùn èkúté.
Ṣé wá rí bàbá Ọláònípẹ̀kun tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ló mú mi ṣe ìlérí wípé tí Ọlọ́run bá gbọ́ àdúrà mi, tó bá ṣe ohun tí mo fẹ́ fún mi, gbogbo nǹkan tí mo bá ní ni màá fi máa ṣe ìtọ́jú àwọn arúgbó yìí, nítorí pé ó máa ń jẹ́ ohun ìtìjú fún mi bí mo ṣe máa ń rí wọn káàkiri tó máa ń tọrọ
owó gba bára.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀jọ̀gbọ́n Ayọ̀, Ìtàn tí arábìnrin yìí sọ, ǹjẹ́ pẹ̀lú ìmọ̀ nọ́mbà tí ẹ fi ń kọ́ wa, ǹjẹ́ a lè fi wò ó síra wọn pé ó ní í ṣe pẹ̀lú ọjọ́ ìbí bàbá tí wọ́n sọ yìí, àwọn ohun tí bàbá yẹn ń là kọjá lọ́tùn lósì?
Dáradára lótú, dáradára. Ní ọ̀nà àkọ́kọ́, tí a bá gbé sí ọ̀nà nọ́mbà, ẹ jẹ́ ká wo nọ́mbà 9, àbí tá a bá sọ pé life path 9. Life path 9 ó ṣàlàyé pé kí ẹni yìí tó ní nọ́mbà yìí kó ṣoore sí inú ilé, kó tọ́jú ẹbí, kó tọ́jú gbogbo àwọn ènìyàn, kó ṣe dáadáa sí wọn. Ẹ jẹ́ kí n fi ìkíní kan ṣe àpẹẹrẹ ní ìlú àwọn aláwọ̀ funfun. Wọ́n pe arábìnrin kan ní Mother Teresa. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò mọ̀, ṣùgbọ́n life path ẹ̀ ó jẹ́ 9. Ṣùgbọ́n ní ìlú wa níbi tí èèyàn ò bá ní ẹ̀kọ́ nípa ẹ̀, n tó máa ṣe ni pé tara ẹ̀ nìkan ló máa mọ̀. N tó bá dẹ̀ fi lè tó bá jẹ́ pé tara ẹ̀ ló bá mọ̀, tó bá di ọjọ́ alẹ́, ó máa kábàámọ̀ gbogbo ohun tó ní. Ó gbọ́dọ̀ ṣe sí gbogbo àwọn ènìyàn. Irú a máa rí èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ bàbá, ó yẹ kó tọ́jú ọmọ, ó yẹ kó tọ́jú ẹbí, ó yẹ kó tọ́jú ará, ṣùgbọ́n ó máa jẹ́ pé gbogbo ohun tó bá ní ó máa wakọ̀ kòkó mọ́, ṣùgbọ́n tó bá dọ̀dọ̀ ọjọ́ alẹ́, ó máa kábàámọ̀. So eléyìí ni àwọn ìmọ̀ yìí ó lọ lóríṣiríṣi, kì í ṣiṣẹ́ ayé. Ọ̀pọ̀lọpọ̀ àbámọ̀ tẹ́lẹ̀mí náà kó ó wà lára bóyá nǹkan tó ti ṣe ní ayé tó ti wá, àbí nǹkan tó yẹ kó ṣe láàárọ̀ tí kò ṣe. Ìyẹn la fi sọ wípé ẹni tí ò bá ṣiṣẹ́ ọmọ náà kò lè jèrè ọmọ.
Ìyẹn ni pé kókó tó jà jù ńbẹ̀ náà ni wípé kólíkálùkù kó ṣe àwárí ara ẹ̀.
Àwárí ara ẹ̀.
Tọ́ arábìnrin Fìfẹ́wọ̀nmi, ẹ ní ohun tó jẹ́ yín lógún ni pé kẹ́ ẹ máa ṣe ìtọ́jú àwọn arúgbó. Ǹjẹ́ ẹ̀ ń rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ ìjọba, àbí ẹ ní àwọn kan tó jẹ́ pé wọ́n ń ṣùgbà yín tẹ́ fi ń rí ètò yìí ṣe ní àṣeyọrí?
Rárá o, rárá o. Fún ara mi ni mo pinnu tí mo dẹ̀ ń ṣe. Mi ò gba ìrànlọ́wọ́ láti ọwọ́ ìjọba, ṣùgbọ́n Ọlọ́run ń ṣe ìrànlọ́wọ́. Àmọ́ ṣe rí lórí ọ̀rọ̀ ìjọba tí ẹ sọ yìí, èmi ní àmọ̀ràn kékeré kan tí mo fẹ́ gba àwọn ìjọba wa pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn arúgbó wa yìí, láti ní ètò fún àwọn arúgbó wa yìí. Tá bá rí ní òkè òkun lọ́hùn, wọ́n náà ní àwọn ilé tó ń pè ní old age people's home tí wọ́n ń gbé àwọn èèyàn sí, tí even ẹni tí ọmọ ẹ̀ ń tọ́jú gan lójú méjèèjì, nítorí àìráàyè yìí, ó máa gbé bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ síbẹ̀. Tó bá di àárín ọ̀sẹ̀, bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀kan lóṣù, wọ́n máa wá kí wọn níbẹ̀. Táwọn arúgbó ẹ̀kọ́ bá ń ríra wọn, inú wọn á máa dùn, wọ́n á túbọ̀ lè gùn lẹ́mìí, á tiẹ̀ tún mú ojú tì díẹ̀, torí díẹ̀ ni máa pè kúrò ní ìlú wa, torí táwọn ọmọdé kan tó kún títì gan lágbára ń sìn, ṣùgbọ́n ìyẹn kọ́ ni èmi bá wá. So eléyìí ni ó ń jẹ́ nǹkan tí èmi ń tọrọ ní ọwọ́ àwọn ìjọba wa.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn àlejò mi lọ́tùn lósì yẹn. Wọ́n ní ẹni tó bá fẹ́ dàgbà kó má gba ọ̀pá lọ́wọ́ arúgbó. Àwọn àlejò mi ti bá yín sọ̀rọ̀ lọ́tùn lósì, àwọn tó mọ̀ nípa ìmọ̀ òǹkà nọ́mbà, wọ́n ti sọ fún wa pé kó ní kálukú wa ká ṣe kí ni, ká ṣe àwárí ara wa. Bẹ́ẹ̀ sì ni arábìnrin Fìfẹ́hànmí tí àwọn jẹ́ olùdásílẹ̀ ilé arúgbó, wọ́n ti bájọba sọ̀rọ̀ lọ́tùn lósì o. Wọ́n ní ẹ jẹ́ kí á ṣètọ́jú àwọn arúgbó, nítorí pé àwọn bàbá màmá tó jẹ́ pé wọ́n ti fi irun dúdú ṣiṣẹ́ nígbà èwe wọn, ó di dandan kí wọ́n fi ẹ̀dọ̀ lórí òróòró pẹ̀lú ewu lórí láti lè ṣe kíni, láti lè fi jọrọ̀ iṣẹ́ tí wọ́n ṣe lásìkò náà. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí ìjọba kí á kùgìrì ká jáde sí ọ̀rọ̀ yìí, ká sì ṣe ojúṣe wa. Tó a ò mà ní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí lórí ètò Ìgbẹ̀yìn Adùn. Ẹ̀yin náà kún ti mọ̀ wípé àjà yín nítàn mọ̀ rí. Ǹjẹ́ títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò, ẹ̀yin àlejò mi, ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ṣé o, àwa la máa wá, èyí náà la máa bá ọ eré o.
Ẹ ṣé ẹ̀yin aráalé, àwa náà tún ṣèlérí pé a tún padà wá tẹ́ bá tún kàn sí wa.
Tó Ẹ kò ní jù báyìí lọ.
Ó dàbọ̀.
Olúwatósìn Arówóṣafẹ́ lórúkọ tèmi. Ọjọ́ 8 ni ẹ̀jẹ̀ á tún pàdé. Títí ìgbà náà, ire o.
Ó tẹ wá lóko ni. Bí sílé ṣe lọ yẹn tó dé yẹn, ọkàn mi balẹ̀. Bí sílé torí bó ṣe travel ó kàn dé, ó kàn fresh sí ni. Kí ló ṣẹlẹ̀?
Bọ̀bọ̀ Wálé, èmi fresh láti lè tẹ́lẹ̀.
Ó kàn tún fresh sí ni àbí?
Gbàgbé gbàgbé, mo fresh láti.
Àtìlẹ̀ ni pàdé mi ti fresh now. Ah, ṣé òun wà ní? Tó easy ni kíyàn tó SU lecturer kó tó máa fọ́ fún yàn.
Ah, ó pọ̀.
Síbẹ̀ náà, máa gbà lọ síbẹ̀.
Ọtí pọ̀ ọtí pọ̀ ló wà mọ́ gbogbo ẹ̀ tó wà nínú àná.
Kò sí tó fẹ́ aṣọ, bàtà, go anything máa ṣe fún ẹ.
Kò sọ̀rọ̀. Ah! Sílé ní finest.
Oh boy! You don tey o. Àmọ́ ó ṣẹyẹ o. You no even find me for social media. Máa sọ fún ní nọ́mbà mi. Gbàgbé gbàgbé.
Facebook, Instagram,
Okay, kò sí nǹkan bá we go see, we go talk later. Ọmọ na my guy be this, make I give my. Àwọn boy yìí wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi, wọ́n tẹ̀ fún mi nọ́mbà. Fún mi nọ́mbà. Oh yeah. Okay.
Ọmọ alọ́rọ̀.
Ẹ máa kí ẹ náà, máa kí ẹ. I go call you, you don't trust me, abi? Oh, yes, abi.
No, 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 kò sí wèrè níbí báyìí. Tó bá pé àwọn ní pé lọ. Mi ò mọ̀ ọmọ ta ní kó gbẹjà wájà ẹ nígbà bá wọn títọ́.
Alpha, kí ló ń bá mi sọ wá?
Nǹkan tí mo fẹ́ sọ ni pé condition tí mo rí daddy ọmọ kò dáa rárá o. Ìgbà tí mo rí wọn náà, inú mi bàjẹ́. Ah, kò ṣe ipò tó yẹ kó wà. Daddy tẹ́ pé àmọ́ bó ṣe máa ń gbé wa lọ school gbà yẹn, bí wọ́n ṣe máa ń ṣe. Kò ṣe ipò tó yẹ kí daddy wà nìyẹn.
Ọmọ bó ṣe ni pé ẹ jẹ́ kí n já ìtàn. One of the major reasons tí mo ṣe wá láti Yankee wá sílé ni pé èmi náà fẹ́ rẹ pop sí ṣó sì yí ẹ. Ọmọ somehow somehow màá rò wọn náà ti ń sọ mí, òun ló yẹ kí n wálé, but the truth about it is I don't even know where he is because I had to try a couple of times. I tried láti pé popsi mẹ́ nọ́mbà wọn ò lọ. Àwọn tá a mọ̀ pé okay fine, ó lè wà closer to them. Mọ̀mísí gan mọ̀, mọ̀mísí gan ní nọ́mbà wọn lọ́wọ́, àwọn wọ́n fẹ́ reach wọn, ṣe understand? So but then wọ́n sọ pé ipò tó bá wọn dá, ibo ló ti rí wọn?
Mo ń lọ náà ni mo kàn pàdé wọn lọ́nà ibi ẹ̀gbẹ́ ilé kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ position tó wà kò dáa rárá, Ọlọ́run, kò yẹ kó wà ní irú position yẹn at all.
What kind of position is that?
Ah, má worry, bá ti rí wọn, màá pè ẹ́, a jọ máa lọ bá wọn níbi tó wà. Kò ṣe ibi tó yẹ kó wà rárá.
So ó critical gan àbí?
Position wọn ò dáa, kò ṣe ipò tó yẹ kó wà lọ́wọ́ yẹn. A dẹ̀ mọ bó ṣe máa ń ṣe sí wa lọ ìgbà táwọn gbé wa lọ school nígbà yẹn, gbogbo everything. Kò ṣe ipò tó yẹ kó wà nìyẹn at all. Mo kàn wonder kí ló lè ṣe daddy bẹ́ẹ̀.
Oh, ó yìí yà mí lẹ́nu nǹkan tó sọ ẹ̀, but then jọ mo máa pè ẹ́, you understand? Anytime tó bá ti rí wọn or something kan pè mí jọ, I will give a follow up. Ṣó ti yé?
Yes, sí wàhálà.
Thanks so much. I really appreciate it for you you understand?
Big man, big man.
Yeah. Table tẹ̀ wọ́n sọ fún wọn pé kó má sanwó, máa clear bills ṣùgbọ́n.
So, kò sí problem.
Owó afẹ́fẹ́ á máa wọlé. Àkóbá àdábá kọ́lọ́ má jarí máa wí. Àkóbá àdábá kọ́lọ́ má jarí.
Bó o ti rí mo ṣe rí torí mo rí.
Tó ń sáré wọnú ìlú.
Kò ṣe ọmọ ta.
Tó bá jẹ́ ṣá. Kí ló ṣẹlẹ̀?
Bàbá ní mọ́tò ti lọ.
Ẹ́
Níbo ló lọ?
Abdul.
Ah! Kí ló wá dé sílé arúgbó báyìí o? Ah! Bàbá onímọ́tò ti lọ, àlùsí wọn. Ah!
Mo dẹ̀ ń sọ ńgbà tí wọ́n sáré wọlé. Mo ní nǹkan kan ṣẹlẹ̀, ní nǹkan kan ṣẹlẹ̀. A kì í rí eléyìí níbí yìí.
Sáwa máa ro kúrora wa ni.
Ah.
Ọlọ́run dákun mọ́ sí lákùúfà láàárín wa o, ṣàánú àwa tó kù nílé arúgbó o.
Ẹni ká fàtàkà la máa gbọ́ afá. Ó wá dórí àti òro, kí ló ṣe tábẹ́gẹ́ pé ó ẹni gbígi òró dúró jòrò, ó má ṣe o.
Èmi láyé mi, àdá mi sangbó títí kò rérè gbó. Àdá Jìyà kọ̀ títí bí ẹni ọba kọ̀ gbélé. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ nítorí owó, ṣe nítorí ọmọ ni. Mo wá fàárọ̀ ṣiṣẹ́ kọ́mọ má bàa ṣiṣẹ́, kọ́mọ má bàa jìyà. Tó bá dọjú ogbó kí n lè rọ́mọ tí ó ṣe légbè lẹ́yìn mi ni. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òbí ayé mi wá kàn wú sí. Bí n bá wá ṣe báyìí, tí mo jọ́ lọ́hùn ní pé tí mo bù ṣe gàdà, tí mo bù ṣe gèdè títí tán dé, ṣẹlẹ́dàá mi ò fèrè jì àwọn ọmọ yìí? Ṣé wọ́n bá láàánú pàdé? Ṣé wọ́n rí bá ti ṣe? Ṣé wọ́n rọ́dọ̀ gbégbà bá sọ?
Kí ló dé? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kí ló dé? Àrígbájó, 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 àní báwo ló ṣe ń ṣe ẹ́? Àrígbájó, dókítà! Dókítà! Ẹ gbà mí o.
Bàbá.
Ẹ gbà mí o.
Àrígbájó. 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 Ṣé ẹ ò lo oògùn yín mọ́ ni?
Sọ fọkùnrin kó má gbé nǹkan lọ́kàn jù. Ọlọ́run.
Ah. Ẹ wò, ẹ bá mi rèsì wọn, ẹ jẹ́ ká láì wọn dẹ. Ẹ bá mi rèsì wọn. Ẹ bá mi rèsì wọn.
Àrígbájó, nǹkan kan ò ní ṣe ẹ́ o. Nǹkan kan ò ní ṣe ẹ́ o.
Ẹ má wọrí, kò ní sí nǹkan kan, ẹ má wọrí. Hello. Àrígbájó ni mo madam, a máa ní láti call for ambulance o.
Ah, mo lè fẹ́ fún wọn ní surprise ni o.
Surprise.
Bẹ́ẹ̀ ni ọmọ wọn sílé wa ta. Fẹ́ fún wọn surprise ni.
Bẹ́ẹ̀ Ọlọ́run, Àrígbájó wọn lọ́mọ ẹ dúró.
Èmi mo ní kó dúró síbẹ̀. Kí ló wá ṣe wọ́n?
Ó ní kó máa bọ̀, ó ní kó máa bọ̀, ó ní kó máa bọ̀. Ẹ pè é ní kẹ pé sílé yẹn wá náà, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kó mọ̀ ẹ́ rí torí Ọlọ́run. Elédùmarè, Elédùmarè,
Hello. Ẹ̀gbọ́n, ṣe lè believe pé irọ́ ni mọ̀mísí ti pa fún wa all along. Gbogbo nǹkan tí mọ̀mísí sọ fún wa pé daddy ni ò jẹ́ káwọn tọ́jú wa. It's a big fat lie. I found out everything. Tí wọ́n lè ṣe báyìí sọ̀rọ̀ ó sì. Daddy ṣẹ̀ṣẹ̀ kú sí mi lọ́wọ́ ni. Mọ́mí láyọ̀ ọ̀rọ̀ wa àti ṣe náà àti ṣe náà. Okay. Oh.
Elédùmarè.
Tún dá mi lẹ́yìn tí yín o.
Dókítà, ṣó ṣe mí?
Ẹ.
Ẹ̀yẹ́ yá jù, dókítà. Àrígbájú ti kú. Ṣó ti kú?
Àrígbájó ṣe yí dáadáa o. Bẹ́ẹ̀ rọ́lọ́hún lónìí tó mọ Àrígbájó wá bí. Ikú ẹ̀ yìí ò dáa o.
Ó ṣe ẹlẹ́dẹ̀ jáde o sínú ògbénu ẹlẹ́dẹ̀ tó fọ́ ọ̀rẹ́ mi bí bá jìyà lórí ọmọ jẹ́ jèrè ọmọ àsìkò tí wọ́n jẹun ọmọ kíkú má gbẹ̀mí mi. Ẹ jẹ́ ó ṣe bó ti tọ́, kó lè rí bó ti yẹ kó rí. Aṣòro wọ̀ bí ẹ̀wù àṣejù, ohun tá a bá gbìn ṣáàlámàká. Àtàrírẹ́ ní Túndé ẹ̀ṣẹ̀, ó fò òbúrò ṣẹ̀sín, òbúrò ìbáraẹni Túndé ẹ̀ṣẹ̀. Ìbásùn ọjọ́ tààrẹ lọ, bẹ́ẹ̀ dùn bí ara tẹ̀rọ̀ bí òwe. Ẹ̀san ake tuntun, ake tuntun, sínú kú ó gbàgbé sínú ó má ṣe kò lè gbìn jáde.